Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Ẹ̀yin ènìyàn mi, ó ti padà ṣẹlẹ̀ o. Mufti Ìwó tún ni o lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Ṣe mọ̀ wípé gbogbo ọgbọ́n ni wọ́n ti dá káàkiri ilẹ̀ Yorùbá láti gbé ṣẹ̀ríà wọ̀, tí àwa ọmọ Yorùbá takú pé kò sí ní tó jọ ọ́. Ó pe bàbá ẹ̀ ní Sokoto, Sultan Sokoto, ìyẹn náà fohùn ránṣẹ́. Bàbá Èkìtì dá lóhùn wípé tán bá bí ìyá láyà ẹ̀ dá, ìwọ máa bọ̀ lẹ́kìtì. Ó lóun fẹ́ gbé lọ sí Delta. Àwọn ọmọ Delta ní kò sí wàhálà, tán bá bí ìpọ̀nrípa lábàbà bàbá ńlá bàbá yín dá, ẹ máa gbé bọ̀. Wọ́n kọ lẹ́tà sílẹ̀ Ìgbò. Àwọn ará Ìgbò ní wẹ́, kò sí wàhálà, ẹ máa bọ̀. Ṣùgbọ́n ó dá wọn lójú pé tẹ́ ẹ bá pé wá o, ẹ ní pé padà. Mufti Ìwó wá jókòó, wá rí i pé ọ̀nà dí káàkiri gbogbo ibi tí wọ́n ti fẹ́ la ọ̀nà ṣẹ̀ríà sí. Ẹ wá sọ pé kí ló ṣẹlẹ̀ èyí tí mo fi sọ wípé ó ti padà ṣẹlẹ̀. Mufti Ìwó wá sọ wípé ó dára o, agbésọ́tún agbésósì ẹ gbà, ṣùgbọ́n náà sì yóò àwa fúnra wa máa wá bẹ̀rẹ̀ ṣẹ̀ríà court nílùú Ìwó. Ó tiẹ̀ tún sọ gan pé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀, ṣé Ramadan ló pe ni, pé ṣẹ̀ríà court máa wà nílùú Ìwó, tó dẹ̀ jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti máa máa ṣe àwọn ìdájọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹnu ara ẹ̀ lẹ́ti ló fi sọ o, ẹnu ara ẹ̀ ló fi sọ. Mo kí ẹ̀yin ará ìlú Ìwó, ẹ kú àmójúbà ṣẹ̀ríà court o, torí pé ó ti rí sọ́tún, ó ti rí sósì náà wípé kò sí ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbégbà. Àwọn òun àti bàbá òun Olúwo ló ní ìlú Ìwó. Ẹ̀yin ọmọ ìlú Ìwó, ṣé ẹ máa dákẹ́ ṣá? Ṣé ẹ máa gbà ṣá kí Mufti Ìwó bẹ̀rẹ̀ ṣẹ̀ríà lọ láti ìlú Ìwó níbi tó dá lójú dé? Ó ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe é pé ìjọba ẹ á ṣe kí ni o, àwa fọwọ́sá tó wá ro ní agbára, ṣùgbọ́n àwọn máa máa pàṣẹ lọ. Ìkan lára àwọn Fúlàní tiẹ̀ tó wá sọ ọ́ tí ẹ máa rí fọ́tò ẹ̀ nínú fídíò yìí, ó ní ẹni olóṣèlú kí olóṣèlú tí ò bá ti fààyè gba ṣẹ̀ríà, mùsùlùmí ò gbọ́dọ̀ dìbò fún. Ṣe rí i pé gbogbo bí àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ṣe ń sọ náà ló ṣe rí, pé àwọn aráabí fẹ́ dógun lẹ̀ ni. Wọ́n ní mùsùlùmí pé ìkan ọmọ ìyá nínú ẹ̀sìn ni wá. Bàbá wa kan tiẹ̀ tún sọ̀rọ̀ nínú fídíò yìí kan náà pé àwọn aráabí gbèyàn wé láwà ní sórí, wọn ò ní bèṣù bẹ̀gbà tó fi máa gé orí ẹni yẹn dànù o. Wọn ò ní wò wípé ọmọ ìyá nìyín nínú ẹ̀sìn mùsùlùmí. Láwọn aráabí ni o, tí ń ṣàwọn ará tiwa. Ẹ̀yin ènìyàn mi, Mufti Ìwó ó ní kí wọ́n tó bẹ̀rẹ̀ Ramadan pé ṣẹ̀ríà law máa dúró gàdàgbà sí ìlú Ìwó, tí ó sì máa pàṣẹ rẹ̀ lọ, tí gbogbo ènìyàn ó máa kẹ́jọ́ wábẹ̀, tí wọ́n sì máa dá ẹjọ́ náà nínú ṣẹ̀ríà law wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá wa tún gbọ́ gbogbo nǹkan tí Mufti Ìwó tó sọ nínú fídíò. Ẹ farabalẹ̀, ẹ wò láti ìbẹ̀rẹ̀ dópin, káwa náà lè mọrú èsì tá a máa fún o, ká tún lè mọ bá a tún ṣe máa múra sọ̀rọ̀ ṣẹ̀ríà yìí o, torí èmi bìdí pé ilẹ̀ Ìwó ilẹ̀ Yorùbá ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde o. Mufti Ìwó lòun máa bẹ̀rẹ̀ ṣẹ̀ríà ní ìlú Ìwó kí Ramadan tó bẹ̀rẹ̀. Wọ́n máa gbé kóòtù náà kalẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí.
Mo ń sọ fún yín lónìí wípé ká tó bẹ̀rẹ̀ Ramadan, ní agbára Ọlọ́run, ó ṣeé ṣe kó jẹ́jọ́ Friday tí ń bọ̀, á kéde ìjókòó sẹ̀rí àti àgangan náà. Àwọn bú ò tí ì bá fòfin sí, àwọn kọ̀kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́nu wọn bá tí a lè máa rí yanjú lọ́dọ̀ wa. So gbogbo ẹni ìsù tí bá ń ṣẹlẹ̀, a lè máa gbé lọ síbẹ̀. Àwọn tó mú Islam wọlé Yorùbá àtàwọn tí ń kọ́ Yorùbá ní Islam, óyé àwọn tó jẹ́ wípé gbogbo wọn pátá látijọ́ títẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n máa ń pa ìtàn rẹ̀. Ẹ máa gbọ́tàn Yorùbá. 103 ó kéré tán, Kùránì odidi ò sílẹ̀ Yorùbá títí tí Álímì ní eighteen nǹkankan, àfáàwà Álímì tó fi á kọjá lọ́nà Ọ̀yọ́, ọgbọ̀nà Ògbómọ̀ṣọ́ kọjá, Ó wá lọ tẹ̀dó sí Ìlọrin. Òun nìkan ló gbé Kùránì odidi àti tafsiru odidi ló gbé wá sí Ìlọrin. Ó gbé kọjá ni. Lẹ́yìn ọ̀rẹ́ ní Kùránì odidi ṣẹ̀ṣẹ̀ wá ń dé. Àwọn tó wá kọ́ alẹ́kọ̀ọ́ yín tí wọ́n mọ̀ mọ́ kí wọ́n tí mọ̀ débi ọyẹ làwọn náà kọ́ wa. Ló fi jẹ́ pé ń tó gbajúmọ̀ jù lọ́dọ̀ Yorùbá òun náà nìrun. Kéwù ọ̀ gbajúmọ̀. Àwọn kéwù tó gbajúmọ̀, kéwù ààrẹ rìn tákìtì ní níjọ́ tó lọ́n bá ti padà pé ọmọ kéwù tó bá tún á rìpíìtì ẹ̀ wájú rẹ̀ ọ̀rẹ́ rìn tó tákìtì. Kí ni ń já mèrú wa kàrí mu? Àbẹ́ ti gbàgbé ibi tí kéwù wá ti bẹ̀rẹ̀ nù. Àfáà mi tọkọ mi tá a wò kọ́ ṣe tá a fi dolóríire, ẹ̀ẹ̀mejì wọ́n kéwù. Wọ́n kọ́kọ́ ké kan, ìtí wọ́n kéwù ní kéwù tó ti hold. Ẹ máa gbọ́ o. Wọ́n tún wá lọ kékejì nílé àmì. Kí ló dé tí kéwù pín sí ọ̀nà méjì? Kódà ọjọ́ ọ̀nà méjì lọ. Èyí tá a lè sọ́nù tẹ̀ ní ká máa sọ ọ̀nà méjì sójú ẹni tí a máa kọ́ wa ń kéwù níwò kìí ṣe ará Ìlọrin lọ́kọ́ wa ní kéwù, kódà kìí ṣe Haúsá gan. Àmọ́ gbogbo ẹni tó bá ti jẹ́ fọ́rínà tó bá mú Islam wálẹ̀ Yorùbá, àwọn ará Mali ni. Ṣùgbọ́n Haúsá là mọ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ní Islam tó bá ti wálẹ̀ Yorùbá wà ní Haúsá. Àwọn ará Mali lọ kọ́kọ́ kọ́ à ń kéwú níwò. Àwọn náà sì mọ kéwú pọ̀, torí ibi tí kéwú gangan wà ní ibi wọn ti bí ànàbí, ibi ó ti jíṣẹ́, ibi ó ti parí iṣẹ́ níṣẹ́jú wọn láyé wọn láyé tiẹ̀ náà. Ó parí gbogbo Kùránì fún wọn, ó parí gbogbo ké gbogbo tá a nídìí àti mọ̀, ànábì parí ẹ̀. Ọ̀nà wá jì síbẹ̀ sí Mali, bèlètà sí Mali sí ilẹ̀ káàró òjìrè. Ah, Yorùbá àwọn òye bọ́ọ̀nà ṣe jìn ní kéwù náà yóò jìnà ṣẹra wọn bẹ́ẹ̀ dàbí ọ̀gán sáà lè mọ̀ ju Lárúbáwá lọ, àbá lè ṣètò Lárúbáwá sọ́dọ̀ wa ló ti pílẹ̀ ní ìṣòro yìí, ìṣòro ilẹ̀ Yorùbá aláwọ̀kọ́ nù. Àwọn tó wá kọ́ alẹ́ sí, kódà àwọn tí tún kọ́ alọ́, ibi ó ń kálukú màdé ni wọ́n ṣe kíni kọ́ wa. Ìjẹ́ bá sì kọ́ yẹn lèèyàn máa ń ṣe. So tó ń tọ́ka sí pé Islam tá à ń ṣe ẹnu tá a ṣe kíni tá a rí kọ́ ni. Kéwu gidi òde ilẹ̀ káàró òjìrì 100 ọdún 3 4, 100 ọdún 5. Kéwu tí wọ́n ń pè ní kéwu ọ̀làjú tá a ẹsẹ̀ ń kọ́ ní ìsìn kò tí ì pọ́gọ́rùn ọdún. Láì pé a wéèsì 100 ọdún 5 náà tán Yorùbá láì tí ì rí odidi kéwu. Ẹ máa gbọ́ kéwu táwa ń ké lónìí tí wọ́n pè ní kéwu ọ̀làjú, kéwu tó yẹ pé orí tébùlù àánú ti jókòó, kì í ṣe wàhálà láàgbè lọ́wọ́. Ẹ wo wàhálà tí ń bẹ lára wàhálà, ẹ náà ẹ sáà máa wàhálà tẹ́ẹ̀sẹ̀ máa mú àẹ̀fọ́n ẹ ti bọ̀nú yíǹkì ẹ̀sẹ̀ á máa hàn síbẹ̀, gbogbo ẹ̀sẹ̀ máa hàn síbẹ̀. Wọ́n ti print tíra jáde tá ẹ wo yàtọ̀. Ẹ wá wá dúró ọdún tá a fi ṣe wàhálà nítorí pà ń lo wàhálà. Ẹ wá dúró ọdún wàhálà pẹ̀lú wàhálà. Ọ lọ sáá látara wípé ẹnu tá a rí tọ́dọ̀dọ̀ wa ni o. Ẹ wá gbọ́ lónìí, tẹ́nìkan bá sọ wípé àá èwo la sọ jù àfọwọ́àsí ẹ tó ní nídìí ìsìn gan, àwọn tó ń kọ́ wa ibi àwọn mọ̀mọ́ ni wọ́n ń kọ́, kọ̀ complete di ìsìn náà. Màmá kéwú tá a tún kọ́lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ìlú òtún ṣe kéde o. Gbogbo kéwú kéwú táwọn aṣíwájú wa develop ó pín sí ó kéré táwọn ọ̀nà mẹ́rin. Níjọ́ tí àwọn èèbó tó kó alẹ́rú tó jẹ gàbálẹ̀ alẹ́rú tí wọ́n fi ń tà ń ṣe Nàìjíríà yìí lọ́wọ́, ìjọ́ táwọn bàbá bàbá wọn fẹ́ bẹ̀rẹ̀ ìmọ̀ tí wọ́n pè ní Western education, ìmọ̀ sùkúù tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ nǹkan kan pa rẹ̀ gan, àwọn àìsàn fẹ́ kọ́. Ẹ máa gbọ́ tí wọ́n béèrè lọ́wọ́ wa. Wọ́n kọ lẹ́tà sí aṣíwájú àwa mùsùlùmí, wọ́n láwọn ní ọmọlẹ́yìn yín tó fẹ́ràn yín. Èèbò tó wá kọ́ àwa Nàìjíríà lẹ́kọ̀ọ́, àwọn bàbá bàbá rẹ̀ tí wọ́n fẹ́ pilẹ̀ ẹ̀kọ́ tí ń kọ́ wa yìí, ìgbà táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́kọ̀ọ́, wọn ò mọ nǹkan ká, wọn máa dò, wọn ò mọ mẹ́sìn gbogbo wọn and hospital lẹ̀, à ń kọ́ mathematics, à ń kọ́ biology, gbogbo tí wọ́n ń kọ́ sùkúù, wọn ò mọ nǹkan ká.
Àwọn bàbá wọn, wọ́n wá kọ lẹ́tà sáwọn bàbá àtàwọn nínú Islam. Wọ́n wá ń pera wọn ní khadim, ká àwa ní ọmọ lẹ́yìn yín tó gbà tí yín. Kí ni a kọ́ nu lẹ́tà? Lẹ́tà ń bẹ́ di sí yóò kò sẹ́nìkan tí máa dìnnà rẹ̀ o. Bẹ́ẹ̀ bá dìnnà rẹ̀ lò lódo ni. Lẹ́tà tó pé ọ ń bẹ ní National Museum London, àwọn gan fi pamọ́. Lẹ́tà táwọn bàbá wọn kọ ní tí wọ́n kọ sínú lẹ́tà ni pé àwọn ọ̀mọ̀wé kankan wà, ọmọ mathematics, àmọ́ wọn ò dákọ̀ mathematics, wọn ní àwọn ọ̀nì náà kankan. Wọ́n á ní kí àwa mùsùlùmí ọkọ àwọn ní, ẹ máa gbọ́, wọ́n ní ká kọ́ àwọn ní literature. So onímọ̀ bó ṣe àṣẹ lè kó ó ṣe tó bá gba sukùl kọjá rí, ọmọ tí wọ́n pè wọ́n ní kọ́ àwọn ní literature, ìdájú pé wọ́n ní kọ́ àwọn ní art subject. Ẹ ti kẹ́ ẹ̀ ẹ máa tí wọ́n tún sọ ọdún lẹ́yìn àti science. Wọ́n ń sọ fáwọn mùsùlùmí pé ká kọ́ àwọn ní ìmọ̀ táwọn ò fi ṣe ayé ní píríọ̀dù yẹn. Téèbó tó bá yàgbẹ́ sódò, odò náà ni yóò tún lọ ti mú. Àwọn mùsùlùmí lásán fún pé àwọn kòkòrò kan bẹ téèyàn lè fojú rí. Téèyàn bá ti yàgbẹ́ sódò, yóò ti wà lára omi. Kódà bí èèyàn yàgbẹ́ sódò gan, wọ́n máa ń wà lára omi. Àwọn kan bẹ, wọ́n máa ń bá omi wá. Ọ̀nà méjìlá máa ń gbà tírètì kòkòrò tí ń bẹ́nu omi. Ọ̀nà aláàkọ́ ni pé káwa náà máa lọ mu omi tó ní kòkòrò, káwa náà má sí ẹ̀gbin sínú omi kó má bàa ní kòkòrò. Tó bá ní kòkòrò, ká má mú. Àwọn mùsùlùmí la sọ fáwọn èèbò bá ń pè é inú omi tẹ̀ mú wọn ní kò sí ọ̀kan nú ẹ̀. Táwọn bá ti fẹ́ mú báyìí, àwọn eré ọ̀kan bẹ. Àwọn mùsùlùmí ní àwọn kòkòrò kan bẹ téèyàn lè fojú rí, microbat. Àwọn alákọ́kọ́ sọ fún èbò, ìbò ọmọ sẹ́fẹ̀lẹ́ kejì. Ǹjẹ́ náà mọ̀ yìí pé gbogbo ohun tí bá ti ń sàn àbí a ṣe láti inú omi, ẹ̀jẹ̀ rẹ̀ àti inú omi ni, àbí ẹ̀kọ́ ni? Omi náà, òun náà ń sàn. Gbogbo àwọn omi tẹ́ máa mú pátá yanyan, àwọn ẹ̀mí àìrí tí wọ́n téńté téèyàn lè fojú rí láé àti láì, ẹ́ńjìnì èbò náà lè rí láé àti láì, kò sí. Wọ́n ń bẹnu ẹ̀jẹ̀, wọ́n sì ń bẹnu kíni, kò sẹ́ni tó lè lé wọn jáde. Ìtàyà lè lé jáde èlé ẹgbẹ́ tá a bá lo microscope àbí a rí báyìí. Tá a bá ti lo almijhar, tẹ́ ẹ bá ti gbé sí báyìí, a rí bọ́ wà lára ọ̀sán, ara ọ̀sán. Tẹ́ ẹ bá ti fún, a rí bọ́ wà lára mángòrò, bọ́ wà lórí omi tá a fẹ́ mọ, a rí. Èèbó ti ṣe ẹ́ńjìnì tá a fi lè rí òun làwọn bàbá tí àwọn àfa àtàwọn àgbà tí wọ́n àti ṣe ẹ́ńjìnì làwọn sọ fún èèbò yìí pé kòkòrò wà tẹ́ lè fojú rí tó wà nú omi tẹ́ mu. Ẹ̀mẹ́lẹ́ kejì, tá a bá wá lẹ́ńjìnì tá a fi lè rí àwọn kan, àwọn kan wá ń bẹ ẹ́ńjìnì ò lè kò ṣeé rí wọn torí ìran àlìjànú ni wọ́n. Ṣé ń gbọ́? Ìran àlìjànú tí sì máa bẹ́sù ṣe. Kí lẹ́wàá fi lé àwọn sẹ́pẹ́tẹ́ fi ṣe lé kẹ́ ẹ tó mú mi, kí ni wọ́n ní kẹ́ ẹ wí? Kẹ́ ẹ tó pẹran, kí ni wọ́n ní kẹ́ ẹ wí? Wallahu akbar. Gbogbo ẹran kẹran tẹ́ ẹ bá fẹ́ pa, tẹ́ ẹ bá ti dákọ̀ Ọlọ́run, gbogbo omi kómi tẹ́ ẹ bá fẹ́ mu, tẹ́ ẹ bá ti dákọ̀ Ọlọ́run, ìlàjì àrùn tí kò gbọdọ̀ mọ́ wà nínú omi kankan tẹ́ mu àtẹ̀jẹ̀ yóò kú ọ. Ìlàjì yòókù oníkẹ́yìn náà kíyèsí ṣe pé omi tí ọ̀dà lọ lọ rè é bù, ibi tí ọ̀dà ló ti lọ bù ú. Ẹran tí ń sàrùn tí ọ̀gá mọ̀ pé ìgbẹ́ ló fẹ́ pa á, ìjẹkújẹ kan ló sì jẹ ẹran tó yẹ pé ọlọ́rìí jẹ májèlé níwọ̀n náà á dẹnu sí pé ọ̀jẹ̀ ń bẹ̀. So gbogbo tó jẹ tó fi yàgbẹ́ òun wọn náà ó sì kọ́ ọ̀dọ́ sí kíni. Ẹṣẹ́ Yorùbá mi ti yé. Àwọn tó bá jẹ́ pé kò wá ṣe ìyún, á jẹ́ pé àwọn míì tí agbára ìbò gan ọ̀ká bísímìláì ní ọ̀yànjú ẹ̀. Nílùú Syria, kó tó di pé wọ́n bàjẹ́, wọ́n fún mi níwèé kan bẹ̀ gbà tí mo travel lọ síbẹ̀, torí àwọn òyìnbó kan wá láti bíi Britain, America, kankan, Italy. Wọ́n ṣe àwọn ìwádìí kan tí wọ́n lo ẹ́ńjìnì. Ṣé ọ̀rọ̀ mi yé? Wọ́n á kó ìwádìí wọn báṣu wọn yẹn, wọ́n kó wá sí Syria. Wọ́n á attend the conference kan bẹ́ẹ̀. Tí wọ́n á parí conference yẹn, gbogbo táwọn òyìnbó yẹn sọ àti táwọn onímọ̀ àti Islam náà sọ, wọ́n á kó jọ pọ̀ ni mo fi níwèé yẹn lọ́wọ́. Ìlú Syria mo ti ńgbà mo ti wá dé, mo ti wá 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 wọn kọ́dà gbà tí mo lọ Saudi Arabia mi ò rí, gbà tí mo lọ àwọn country mi mi ò rí, torí pé ìjọba Syria òun ló ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi wá ṣe conference yẹn. Kí ni à ń sọ níbẹ̀? Ìka kékeré kan tí mo fẹ́ sọ ń bẹ̀rẹ̀ o, ẹ máa gbọ́. Wọ́n láwọn ti ṣèwádìí, àwọn ní pé kí wọ́n pa ẹran, À ń sì ní pé kí wọ́n gbé omi kalẹ̀. Wọ́n pa ẹran ní orúkọ Jésù. Ẹran tí wọ́n pa lórúkọ Jésù yẹn, ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀, à ń gbé lọ sí láàbù, à ń lọ fi ẹ́ńjìnì wò. Àwọn rí àwọn kòkòrò kan tó yẹ pé ẹ́ńjìnì náà ló lè rí, à ń rí ń bẹ̀ tó sì lè kó bá èèyàn. Ó kọ Jésù làwọn fi pa. Àtọ́ wá ní ẹran míì ẹ pa, ẹ má wulẹ̀ dákọ̀ kankan sí àtòwókọ Ọlọ́run àti ẹ má wulẹ̀ kankan pa lásán. Àtún rí àrùn yẹn ń bẹ̀ títọ́ka pé orúkọ Jésù ò lè mú kó ń bẹ̀. Bọ́ọ̀ bá sí wíyàn kan náà kò lè mú kó ń bẹ̀. Àwọn ẹ̀sẹ̀ á sọ pé kí wọ́n pa ẹran míì, wọ́n á sọ pé bismillah Allahu Akbar. Wọ́n ní ìgbà tí wọ́n á pa àwọn yẹn, èbò tí ń sọ̀rọ̀ yìí Christian ni o, àmọ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ni. Àwọn á rí pé gbogbo kòkòrò ń, in fact, ẹ̀jẹ̀ yẹn tiẹ̀ tó ti wá dá sí, tí ń tọ́ka sí pé ẹran tó da kéèyàn máa jẹ. Èbò ló sọ bẹ́ẹ̀ o, ọlẹ́ran tí ànábì sọ wípé wọ́n bá dákọ Ọlọ́run sí. Wọ́n ní bí à ń ṣe wá ṣe òun làwọn á ṣe omi náà bẹ́ẹ̀. Àwọn rí pé kò sómi tẹ́dàrí ó mu tí wọ́n bá ti ṣe bísímẹ̀ láìsí, ó mú pẹ̀lú àwọn kinní kan tó yẹ kó ṣòro rí. Èmi tí wọ́n ń sọ fẹ́yìn lónìí yìí pé èyí táwọn rí un ó kéré, èyí tí wọn ò tó lè rí pọ̀. Ha, èyí tí wọn ò lè rí ọ̀pọ̀ ju ìta àgàgà ẹsẹ̀ kíni. Wọ́n ọmọ kò sáyè ìbá tìrìtì ẹ̀ pẹ̀lú yín. Kò sí alẹ́ ọjọ́ kan kádànwó ìsọ tí ìsọkalẹ̀ láti sánmà. Òun lànà ìbí máa sọ pé ká máa tọrọ ọlọ́dọ̀ Ọlọ́run pé wọ́n Ọlọ́run ṣọ́ wa níbi aburú tí máa ń sọ̀kalẹ̀ látòkè. Tó bá sọ̀kalẹ̀, bó ni ó sọ̀kalẹ̀ sí? Nínú ibi tí ó sọ̀kalẹ̀ sí, òun náà ni inú èyí tó bá bọ́ọ̀lẹ̀, tó bá wọnú ilẹ̀ tómítómí, àbí tó lọ bọ́ sórí omi. Ló fi jẹ́ pé tá a bá gbé omi kalẹ̀ lábẹ́ sánmà, ọ̀dà ká fi nǹkan bò ó. Tá a bá fi nǹkan bò ó, tá a bá ti fẹ́ lò, káyà dákọ̀ Ọlọ́run, nítorí àwọn nǹkan tí máa ń sọ̀kalẹ̀ lóru òru, wọ́n sì máa ń sọ̀kalẹ̀. Ṣé aburú àtọ̀dọ̀ Ọlọ́run náà sẹ́mọ̀tẹ́ rí yìí, ojú bí tẹ́ ẹ̀ ń wò yìí, ó níbi tẹ́ ẹ̀ dèkẹ́ tó kan màláíkà. Àwọn olórí burúkú àlìjànù náà ń lò síbẹ̀, àwọn èṣù wọ́n ń lò síbẹ̀. Ìjọ tí wọ́n bá lò síbẹ̀ mọ́, kò sí awo ayé nǹkan wò tí ó rí ìdàmọ́. Àná wà ní kí àìmọ̀ ayé nǹkan tí ò ti ṣẹlẹ̀ wò. Kí ló dé? Kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀ tí wọ́n ní rìpíìtì ẹ̀ láwọn màláíkà ní sánmà ayé. Wọ́n wá tóra wọn láti jí gbọ́. Tó bá ti wá gbọ́ ẹyọ kan báyìí, wọ́n fi mẹ́wàá kún. Tó bá ti gbọ́ kan báyìí, wọ́n fogún kún, wọ́n fọgbọ̀n kún nírọ́ látọ̀dọ̀ tiẹ̀. So ìyẹn ni wọ́n máa tà fáwọn tí wọ́n sọ fún àwọn mọ́ọ̀lá náà fi ní ká máa lọ ilé wọn, ká sì máa gbàgbọ́ nú nǹkan tí wọ́n ṣe kíni tí wọ́n bá sọ. Mo bọ́rọ̀ mi yé yín nípa bẹ́ẹ̀. Ibi tá a ti lọ, ẹ̀jẹ̀ á padà síbẹ̀ torí àlọ́jọ́ tó pọ̀. Ó ti yé nìsín, àlọ́jọ́ tó pọ̀. Níta ń tírìtì òun náà nìyí kí a ní bùkátà sí àgbọ́yé ẹ̀sìn. Ibi tó bá kù síbò láti gbọ́yé, torí ìṣòro ń bẹ nílẹ̀ káàró òjìire tọ́pọ̀. Ìṣòro ń dẹ̀ rí àìlágbọ̀yé tó ní. Gbogbo ibi tí wọ́n bá ti ń lágbọ̀yé tí wọ́n sì ń lo súnà ń bẹ, ìwọ̀n bá ni wọ́n máa lọ hospital. Yàtọ̀ sí pé kò sẹ́ni tí ò lè ṣèkè, àwọn nǹkan kan ń bẹ tí máa gbé èèyàn lọ hospital tí èèyàn ọba jẹ́ tó súnmọ́ lọ́hùn, ó lè kọ́ọ̀sì kí sickness èèyàn máa pọ̀. Tí èèyàn bá máa ṣe súnà, bí súnà kí èèyàn kọ́ máa rorin kó tó ṣàlùwàlá, bí súnà kí èèyàn máa kídùá, bí súnà kí èèyàn máa jí lóru, bí súnà àwẹ̀ Monday, Thursday àti àyàmùlẹ̀ bíid. Ìwé lápèjú ìrìnsẹ̀, ẹni tó bá sábà lórí àwẹ̀ Ramadan kò gbọ́dọ̀ má gbà. Ó tún wá máa gba àwẹ̀ 3 days láàrin oṣù, ó wá máa gba Thursday àti ìtẹ́ ń pè ní cancer yóò le láti mú. Àrùn tí máa tí jẹjẹrẹ tẹ́kọ́ tó bá ti mú yàn báwọn èrí tọ́jú yóò le. Nínú àǹfààní tí Ramadan nínú, àwọn nǹkan kan bẹ tí máa sodo sára, láwọn nǹkan tí máa sápamọ́ sára, tó ẹ pé lẹ́kọ̀ọ̀kan táwọn dókítà bá rí, wọ́n á sọ pé kó lọ flush kí ni o ẹ̀jẹ̀, tàbí kó lo àwọn tablet kan tó ẹ pé ó lè jẹ́ kí ó fọ àwọn tí ó wà nínú ẹ̀jẹ̀. Bó o lo tablet tó bá ti dínú Ramadan, tó bá fi lè gbé gbàwẹ̀ yẹn pé 29, iṣẹ́ tí tablet yóò ṣe kò ju 1/5 lọ.
Four yòókù ó complete Ramadan ó ṣe. Bó ṣe rí ọ̀rọ̀ tí wọ́n tó wá sọ ẹ̀gá àwọn òyìnbó gágá tó wá jẹ́rìí sí pé bó ṣe rí nìyẹn. Apart from yẹn, sẹ́yìn pé Ramadan tó bá fi lè gbà pé tó gbà dáadáa, ẹ̀ṣẹ̀ tó rí ọ̀dá kí Ramadan tó dé, Ọlọ́run ti parẹ́. Ẹni tí ẹ̀ṣẹ̀ rẹ̀ bá ti ń parẹ́, àlàáfíà rẹ̀ yóò máa lágbára. Ẹni ẹ̀ṣẹ̀ rẹ̀ bá ti pọ̀, ó súnmọ́ kó kí sickness ẹ̀ náà kíni kó máa pọ̀. Àmọ́ níbí mi ò bọ́ sí ìṣẹ́jú 2 torí mò ń lọ bòmí. Ìṣẹ́jú 2 máa fi ṣàlàyé tí mo fẹ́ kí ó ń kálukú wọ́n gbọ́gàn níbí. Gbogbo tí mo ń sọ lọ pátá, nítorí pé mo bá yín bí, mo sì wò pé ó yẹ ká jàǹfààní àti nítorí ẹlòmíì tí ọmọ gbọ́ wa ni. Gbogbo ara gbọ́dọ̀ ọ̀dà sáǹdẹ̀ sẹ́yìn mọ́ tí mo ń ṣàlàyé. Mo ń fi múlẹ̀ fún gbogbo mùsùlùmí lẹ káàárọ̀ òjìrè yìí pé ẹ wá mọ̀, ẹ kẹ́kọ̀ọ́, ẹ sì má rò bí ibi ẹ ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ti tán bẹ́ẹ̀. Àwọn èèyàn míì wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀bùtì ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n wá sọ fún yín pé kò sí mọ́ ń bò mí mọ̀. Gbogbo ibi tí èèyàn bá ti rí tọ̀sọ́nà kéèyàn tẹ̀lé, tó bá ti lè jẹ́ pé kò takòtò Ọlọ́run àti kíni o àti tànábì rẹ̀. Àtàfà alùsúnà lọ́dọ̀ wa àti sálàfí àti sófé ní a nídìí ẹ̀kọ́. Ètò bá jẹ́ alùsúnà nítorí pé máa ń wá kí lànàbì ṣe káàkiri ló fi gbé pẹ́ẹ́lí. Ṣùgbọ́n ṣé ẹ̀yin alùsúnà, ẹ̀yin sálàfí, sẹ́yìn náà ti complete ẹ̀kọ́ tọ̀dọ̀ yín? Tọ́lá náà complete ẹ̀ o, àmọ́ àwọn gbé pẹ́ẹ́lí ju àwa yòókù lọ. Àwa tá a bá pera wa lálùsúnà torí pé àmọ́ wẹ́rì, a ní fẹ́ tẹ̀lé fẹ́nu. Ẹni tó bá pera rẹ̀ ní súnfì, òun ni máa wá irú ẹ̀rí tí alùsúnà ń wá káàkiri, kò ní wá. Yóò ní táwọn afáwa bá ti ṣe náà láti kíni láàṣẹ. Àmọ́ alùsúnà sọ pé àfáwa ní tẹ́ ẹ ṣe sọ́lẹ́rì ṣèdáfà alùsúnà gbé pẹ́ẹ́lí ju ẹni tí ì bá ṣe kíni lọ, alùsúnà lọ. Tẹ́ ẹ bá délé súnfì, bóyá Tìjàníyà ni igbá ni, òun náà wàá máa wẹ́rì yìí máa wá mọ̀, kò sí yàtọ̀ láàrin wọn àti alùsúnà. Ó mẹ́nu alùsúnà náà, ẹni tó gbọ́dọ̀ lè wẹ́rì tẹ̀kìlídì imitator ní tẹ́ bá ti wí fún lásán lè àná máa burú bí èpè àlìjẹ̀nù. Wọ́n máa lè mọ́ wọn bí ṣe máa lè mọ́ súnfí ló lè lè mọ́ oṣù náà bẹ́ẹ̀ náà. Òbí òdodo ọ̀rọ̀ ó yé àbí òye gbogbo wa ní ọjọ́ ẹ̀fọ́n ká máa wá máa kún kí ni o ìmọ̀ àti sófí o àti súnà. Nínú ìṣòro tá a ní nílẹ̀ káàró òjìrè tó ń ran gbogbo wa ìpapọ̀, òun náà ní ìṣòro àìlágbèkalẹ̀ ètò ẹ̀sìn pé bó ṣe yẹ kó pé. Kí ló dé? Torí tí wọ́n kọ́ wa náà ò pé. Àwọn nǹkan mẹ́ta kan bẹ́ẹ̀ nú àwọn nǹkan tí ó wà nínú ètò ẹ̀sìn tí wọ́n gbàbẹ̀ kọjá rí nílẹ̀ káàró òjìrè. Irú ẹ̀ ni mò ń sọ fún yín. Ètò ẹ̀sìn ní authority, tẹ́pẹ̀lẹ̀ authority níjọba. Ìjọba méjì ní bẹ́ẹ̀lẹ̀ káàró òjìrè. Màmá tíṣà, ìwọ tó bá kàwé yóò ètè yé wọn ni mo wí bẹ́ẹ̀ o. Kódà kọ́ pé wọ́n ka secondary school àbí ẹni tó yẹ pé ó ṣe government. Authority méjì ní bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, authority mẹ́ta ní bẹ́ẹ̀ Nàìjíríà. Oye, law mẹ́ta ló wà, nation mẹ́ta ló wà. Any nation ni wọ́n ní law tiẹ̀, any nation ni wọ́n ní law tiẹ̀. Ẹlẹ́bọ kìí ṣe Christian, Christian kìí ṣe Muslim, àbí àwọn mélòó nù? Ẹlẹ́bọ ní òfin tiẹ̀, òun náà ń pè ní customary law. Ẹ má sì ní law, ó ní kíni, ó ní government, torí government ni wọ́n lo law, àbí ẹ̀bí ẹ̀ kàwé. Ìjọba òun ló ní law, ó ní máa apply law. Law ni òfin tá a fi ń darí àwọn aráàlú. Ta ni ó wà á lò? Ìjọba. Tí ẹ wá rí gẹ́gẹ́ ní mo ní law, mo níjọba, ọ̀wà ní ọlọ́pàá, ò ní sọ́jà, ó useless law rẹ mọ́ ọ lọ, àbí ta ni ó mú ẹni tí ọba rúfin? Ó jẹ́ nǹkan mẹ́ta bí tó pàtàkì fáwọn èèyàn tó pọ̀ tí wọ́n bá ti ní ìgbésí ayé ẹranko ni wọ́n máa gbé. Ìjọba lálákọ̀ọ́kọ́. Ibi tí ọba ti ṣètò ìjọba bá ṣe ń ṣeun, ẹranko ni wọ́n, àbí sáwọn màálù wọ́n níjọba tí wọ́n ń dìbò fún? Àwọn ìjọba ẹnu gbóná sáà ní ìjọ tí wọ́n máa dìbò, tí wọ́n máa yan president, wọ́n máa yan senate, nítorí pé ẹranko ni wọ́n. Ṣùgbọ́n tó dé tàbí yàtọ̀, tàbí jẹ́ èèyàn, tàbí yàtọ̀ generally, bó ṣe lẹ́bọ̀ wa yóò ní ààfin, yóò sì lófin tí ń tẹ̀lé, yóò sì ní àwọn jagunjagun tiẹ̀ tí ń ṣe kíni, tí ń protect òfin.
Ọba fi ń ṣe kíni tó fi ń darí. Ẹ̀rí pé mẹ́ta nàbí nílẹ̀ Yorùbá, àwọn ìbílẹ̀ tẹ́yìn náà mọ̀ wọ́n, àwọn tó ṣe ẹ̀wà kalẹ̀ kó tó di pé àwa di mùsùlùmí. Sá àwọn oníbílẹ̀ ìkọ́ni wọn kọ́ dáàfin. Ṣé wọ́n lọ́mọ ogun àbí wọn lọ́mọ ogun? Sọ́ba máa lọ́mọ ogun àbí lọ́mọ ogun? Ọba máa dájọ́, ní máa pàṣẹ àbí ìpàṣẹ, àbí ta ní darí aráàlú? Ẹbọnù tẹ́lẹ̀bọnù òun náà ń pè ní customary law. Àwọn Christian náà ní tiẹ̀. Ìgbà táwọn ń bọ̀ wá síbi, wọ́n kó alẹ́ rú generally, wọ́n kó jagamu lọ́wọ́. So àwọn Christian ìjọba, àwọn ṣọ́ọ̀ṣì tẹ̀rí ìjọba wọn ni à ń lò Nàìjíríà yìí. Àná ní kì í ṣẹlẹ́bọ lónìí, àwọn ló gbé kalẹ̀ pé ká máa síbẹ̀. Oye, àní wọn, àwọn lòfin wọn jẹ́ customary law. Kí mo pè ó? Customary law. Àwọn náà ní kóòtù tí àwọn náà ní magistrate àti kíni, high court. Tó ti wọ́n sì lápì lápòjú onísìn gẹ́gẹ́ bí ìwọ́tọ̀ jẹ́ mùsùlùmí sọ̀rọ̀ púpọ̀ náà ló fi tiẹ̀ lọ́tọ̀. Níbo ni kóòtù tàwa Yorùbá wá wà? Àwa Yorùbá mùsùlùmí, níbo kóòtù tí a wà? Because ẹ bá kọ lọ kóòtù tí mẹlẹ́gbẹ́ ààfin Olúwo ohun tí wọ́n pè ní customary court, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n dálẹ̀ fún. Tẹ́ ẹ bá sì lọ ètò wà ní express ń bẹ̀, àwọn Christian ló lófin bẹ̀. Ibo ni tàwa wà? Tàwa ń ẹ̀ lè rí ń gbé ilẹ̀ Haúsá lẹ̀ ti lè rí òun náà ń pè ní sẹ̀ríà court. Ó sì wà ní òfin Nàìjíríà. Torí pé tí ó bá ti sí law wa, a jẹ́ pé kò sí mùsùlùmí nù. Torí mùsùlùmí bá wà tí ó bá ní law, ẹranko ni wọ́n nù. Tí wọ́n bá ní law, ẹranko ni wọ́n. Tí wọ́n bá ní law tí wọ́n bá lò nǹkan, ẹranko náà tó ní ẹ́. Torí n tẹ́ lò, kí láǹfààní ẹ̀? So nílẹ̀ káàárọ̀ òjíire lónìí, àwa mùsùlùmí nìkan ni wọ́n jẹ́ kí sẹ̀ríà court wa kó gbé rí. Ẹ̀rọ wo sẹ̀ríà court? Sẹ̀ríà court, tá a bá fẹ́ gbéyàwó, ó yẹ kí ìjọba bá wa fọwọ́ sí kí gbéyàwó nǹkan mọ̀ máa ṣe jàgàjàgà. Àìmọye ọmọ ní ń jẹ ìyà. Àwọn ọmọ wa tí ń lọ ilé ọkọ ni wọ́n ń jẹ ìyà lọ́wọ́ ọkọ wọn. Kí ló dé? Kò sẹ́ni tí ọ̀bọ̀ ọkọ ń wí. Tá a bá dẹ̀ ní ká gbé lọ sílé ẹjọ́ àwọn oníwèé, wọ́n ò ní ṣé ilé ẹjọ́ ni ẹ ti fẹ́ ẹ gbọ́ bí ẹ̀sìn. So ìdájọ́ tó wọ́n padà lò fún kò ní jẹ́ ti Islam wa, wọ́n à lè mójútó ẹ̀. Yorùbá òye yín bóòlù a ṣe fẹ́yàwó mọ́sálásí táwa lọ máa kọ́ ní ṣọ́ọ̀ṣì, àbíkẹ́ máa sọ pọ́rọ̀ ọ̀dọ̀ àwọn òṣẹ̀ṣẹ̀, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, ọkọ̀ òtútẹ́ láti lọ rè máa kọ́ ọlọ́mọ tẹ́fẹ́ mọ́sálásí. Kí ló dé tí mọ́sálásí náà ní kóòtù tiẹ̀? Ó kú wà ní òfin o. Tẹ́ bá rẹ́ nìkan tí wọ́n ń takò tó fi ń takò lẹ Yorùbá yìí ni pé wọn ò fẹ́ kí mùsùlùmí lẹ Yorùbá ó gbórí jáde. Tó bá yẹ lè gbórí jáde, ó lọ́pọ̀ jù. Mùsùlùmí lẹ Yorùbá pọ̀ ju ẹlẹ́bọ lọ, mùsùlùmí lẹ Yorùbá pọ̀ ju Christian lọ. Tó bá yẹ wá lè jáde pẹ̀lú àwọn nǹkan mẹ́ta, àjẹpọ̀ ńlọgá lẹ Yorùbá. Ẹ mọ nǹkan mẹ́ta wọn. Ẹni ọba ní law, ó ní ìdí authority tí ó fi lò ó. Láì jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ní ẹjá máa lo sẹ̀ríà court, ẹjá máa lo sẹ̀ríà ní ìjókòó tá a dálẹ̀, ìjà lásán lẹ́ẹ̀ máa parí. Ẹ ní lè fi òfin mú àwọn èèyàn torí ìjọba ò ní bá yín dá sí. Ẹ máa gbọ́, bàbá mi Sheikh Adiyatullah náà sọ̀rọ̀ yẹn fún mi. Wọ́n ní ọmọ kan ọ̀làlíwa, àwọn náà wà ní adájọ́ sẹ̀ríà tí wọ́n máa jókòó rẹ̀ ní Ìbàdàn. Wọ́n ń parí ìjà láàrin ọkọ àtaya, wọ́n bá sọ tí sẹ̀ríà wí. Lárábìnrin ìbádìde lọ́wọ́ ní nígbà tí gbogbo ẹ̀yin adájọ́ yìí, wọ́n tó bí mélòó kan o, nígbà gbogbo ẹ̀yin adájọ́ tẹ pé gbogbo ilẹ̀ kó igbó sí àgbọ̀n bí ọkọ òun, ọkọ rẹ̀ náà ní irùngbọ̀n, bó tó pé ìlànà lẹ́mọ́ máa ṣe, èmi ò sì ní wá kóòtù yìí mọ́. Tí a bá tó rí mi kóòtù yìí, wọ́n ní wọ́n bá sọ̀rọ̀ sí gbogbo àwọn táwọn adájọ́ adájọ́, lọ́ba tó ń yan lọ, lọ́ba tó ń jáde. Ẹ dákun, ní customary court tí wọ́n ti máa kọ̀kọ̀kọ̀kọ̀ ní ìwó mẹ́hùn, téèyàn bá dánwó ẹ̀wò, ọlọ́pàá ó mú àbí òní mú? Kí ló dé tí ọlọ́pàá ó mú yàn nítorí pé ó ṣẹ̀ sí òfin àwọn ẹlẹ́bọ, tí ò wà ní mú tó bá ṣẹ̀ sí òfin tàwa mùsùlùmí? Kí ló dé? Nítorí pé wọn ò gba àwa láàyè nínú ìjọba. A sì tún mọ̀dì sí gan àwọn adájọ́ ọgbà láyé, àwọn agbọ́n ọmọ pé wọ́n gbà láyé. Ẹnìkan mọ yanjú ọ̀rọ̀ rẹ̀ kí n tó máa bọ̀ àbí irú ẹ̀kọ́ o ní ọ̀rọ̀ sọ̀kan tí máa kọjá àbòsù tí ó kọjá tí ènìyàn yanjú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọkọ rẹ̀ ó ti kó ọmọ mẹ́ta, ó ti fún lóyún mẹ́ta, ọmọ mẹ́ta ti wà.
Ọwọ́ àgbà méjì tó ti dàgbà, ọ̀fẹ́ ọ̀kan lè lọ, ọwọ́ àti ìta ìyẹn wá ń tọrọ káàkiri pé wọ́n ti ẹ̀rọ díẹ̀ kóun fi máa ṣiṣẹ́. Ibi tí ń tọrọ ẹ̀ máa tó ojú ẹ̀ lè kàn àbí bó ṣe wà ń nítorí ẹ̀sìn tí ń ṣe kò lè délé wọn, nítorí pé ọkọ yóò gbàgbọ́ yé àwọn òbí ẹ̀ ẹlẹ́bọ ni wọ́n, wọ́n ló ṣàtẹ́ máa bọ. Ọmọ yìí, ọmọ arábìnrin kò lè fẹjọ́ sùn àwọn òbí ẹ̀, àwọn òbí ọkọ ẹ̀ tọ́lá àgán wọ́n láwọn ọ̀fẹ́ ọmọ tí ń ṣẹ̀sìn. Ìyẹn wá ń ráre káàkiri, tálẹ́rò bí tálẹ́rò bá lò táàfi gbẹ̀tọ́ ẹ̀ fún sẹ́ríà kóòtù ní ó kéré tán yóò bá yanjú bọ́mọ tó gbé lọ́hùn ó ṣe lọ sùkú bí ó ṣe jẹun. Bọ́bá náà bọ́ ìyàwó ọ̀fẹ́ mọ́ kò sí wàhálà. Sẹ̀ríà kóòtù yẹn náà ó tún lè tó bá jẹ́ pé a bá gbé gbogbo ètò ń kalẹ̀ pé wọ́n lè mú obìnrin yẹn pé kí wọ́n sọ pé Baitul Mal kọ́ máa yanjú tí obìnrin wọn máa jẹ. Àmọ́ ọkọ òun tó ẹ̀pọ̀ ló fún lóyún ọmọ kékeré, ọmọ kékeré tí ò tí bẹ̀rẹ̀ primary, ọwọ́ ní ẹni tí ò níṣẹ́ kankan lọ́wọ́ tó pé ìwọ lọ fẹ́ lé lò òsì òdálókòwò kankan, òní wa ní kọ́ máa fẹ́. Àní mo rí kan ọmọ márùn wọn dà sí òun láyà, ó sì fi odidi ọdún 10 ó fi ráre. Nígbà tí ó fi realize pé n tó ń dánwò ìléwu, ìkan náà àwọn ọmọ rẹ̀ àwọn yahoo ti lò, àwọn ọmọ rẹ̀ pátá ti fẹ́ dàdàkudà máa lọ́wọ́. Ó wá wòye pé kí ni ìṣòro òun gan, ó wá ẹ̀ṣẹ̀ àpadà sí mọ̀ràn táwọn èèyàn fún pé obìnrin ni kò lè dá ọmọ tọ́jú. Arábìnrin ẹlẹ́yà ni o, nítorí pọ́kọ rẹ̀ fẹ́ ṣe mọ́sánná ló fi lé òun jáde, kò fún lóúnjẹ lórí ọmọ márùn-ún fún odidi ọdún 10. Gbogbo ìgbà táyẹ̀ bá ń parí rẹ̀ wọn ò rí ṣe, kọ̀dẹ̀ bó àwọn ọmọ òun ní wọ́n ń fòrò káàkiri. Bọ́bá lọ bí lónìí yọ́ lọ bí lọ́la, bó làwọn ọmọ wọn ṣe jẹ, bó wọn ṣe lọ sùkúù, òun gan ó ti gbẹ karahun. Gbogbo ilé ayé rẹ̀ pátápátá kò lójú tó ọmọ gba tó síbòjú kò lójú ńgbè ebi dé. Gbogbo tí ń ṣe òun tí mo sọ fún yín òun kò tó 1/10 ni o, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ̀ òṣèré máa sọ ni o. Nígbà tó yá làwọn gangan á gbéra pé kó àwọn ọmọ ìwá já kó fún bàbá wọn ìgan wá bí dá kọ́mọ́tọ́jú wọn, torí tí wọ́n bá àìmọye ìgbà lóun náà máa kó ọmọ fún un, ẹbí wọ́n ló bí wọn gbọ́mọ rẹ̀ kó wọn lè fírí ara wọn, ìyàwó tí ń bẹ́ lé ó lé àwọn ọmọ dànù tàbí kó fìyà jẹ wọ́n. Àwọn ọmọ yẹn wọ́n lè má sùn lé, tí nígbà bá ti fún wa ní ìyà tó gbóná wọ́n lè má sùn lé. Ẹ dákun, ọkọ tó gbọ́ débẹ̀ òun tálẹ́rù bò yọ pa láṣẹ, kí lọ́ka ẹlẹ́bọ níbi ọ̀rọ̀ wa? Sáà ní kóòtù tá a gbé lọ àní gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń ṣe lóṣogbo, àwọn bàbá wa Islahudeen náà ń ṣe ní ilé ètò Islahudeen, wọ́n ń ṣe lóòpó, èyí tá a dálẹ̀ lọ́tọ̀wọ́ ara wa ní kò sábùkù tí èèkàn wà ń bẹ̀. Bá a bá dájọ́ tán wọ́n lè ní tìyín lẹ̀ dáhùn, kò dẹ̀ sí ń tá a ṣe àbẹ́ ọ̀kan ni wọ́n ìtẹ́ fààyè gbẹlẹ́bọ tẹ́ ń lò lé a lórí, tẹ́ fààyè gba ti Christian tẹ́ ń lò, tẹ́ wá lẹ́yìn fààyè gba tíá. Ṣé mùsùlùmí tàwa gan táwa gan jẹ́, ṣé mùsùlùmí tó ní làákàyè ni á? Tá a bá tó wá sọ̀rọ̀ sẹ̀ríà, wọ́n wà wọ́n àmọ́ kankan wọ́n máa gérí, ẹ̀yìn gérí lọ́dọ̀ tí àbí ẹlẹ́bọ ègé orí, ẹlẹ́bọ máa gé orí tí ó fi ṣètò òòṣà. Bẹ́ẹ̀ bá ṣe ọba wọn lè lọ gé orí ẹ̀sọ̀ ìdí ògùn tí ẹ tó bẹ́ẹ̀ àti gé. Nàìjíríà constitution sí ọgbà kẹ́nìkan ó gé orí ni, ẹni ọba pààyàn wọ́n lè gé lórí, but Nàìjíríà ti ní òfin míì tóun ṣe táàfi lè gé orí. Kò sẹ́ni tí ó yé pé a lè gé ọwọ́, a lè gé orí ń bè. Kí ló dé? Nàìjíríà ti lófin míì fún. Ṣùgbọ́n èyí tí ò wà jẹ́ bẹ́ẹ̀ táwà fi ń lò tá fi ń tulẹ̀ ayé wa sí, òun náà lẹ́yìn náà gbà wọlé. Wọ́n dẹ̀ ń bẹ́ ní òfin Nàìjíríà, wọ́n dẹ̀ sọ ní òfin Nàìjíríà pé gbogbo ìgbà táwọn mùsùlùmí bá ti ní ìdí ẹ̀ kí ìjọba stéètì wọ́n bá wọn kọ́, wọ́n gba òṣìṣẹ́ ẹ̀bẹ̀ kọ́ máa sanwó rẹ̀. Wọ́n dẹ̀ òṣìṣẹ́ tí wọ́n ní wọ́n gbà tí ó bá kàwé kankan àmọ́ ka ilé kéwú ọjáde sanáwì yóò máa gba owó tádájọ́ ń gbà. Tọ́ládájọ́ tàwa ni, kò sẹ́ni ó lè dá ẹjọ́ tiwa àfara wa, ara tí náà kọ́ máa dá ẹjọ́ yín. Làkúndínú kó dẹ̀ tí wọ́n ń fòrò wa lọ́wọ́ lórí ẹ̀ báyìí. Ibi náà ni wọ́n ti ń rí ṣe o, ibi náà wọ́n ti ń rí ṣe o. Wọ́n ò rí ṣe ilé Haúsá o. Nílé ayé Haúsá fi san ju ilé ayé tí a ń bì lọ. Àwọn akáhàn ráre ń bì ní níbí báyìí. Tí wọ́n bá fi lè kọ obìnrin báyìí, kò bá àjẹlẹ́ àlóbìnrin, kò bá ìṣe ìtí ìjẹ́lẹ́ à, obìnrin wọn máa ráre ni. Kéde kan bẹ tí wọ́n máa ń ṣe fáwọn obìnrin, ìṣẹ́dá kan dá ọmọ lù láyà pé wọ́n ní ọmọ fòrò lórí ọmọ.
Wọ́n pọ̀ tí wọ́n máa ṣẹ̀dá nàdá ń bì, wọ́n wà ní tọ́jú ọmọ, yóò lọ máa kóbìnrin ní ìjọ. Ọmọ mi tó bá ń bí ní ọmọ tọ́jú èyí tó ti léyà rẹ̀ lọ, tó yẹ kó ìgbàgbọ́ ló ní ìdìtọ́jú tó ṣe kéde tó lágbára jù, torí pé kò sí lábẹ́ rẹ̀, kò ní tọ́jú ẹ̀ ẹnìnú. Tí wọ́n bá wá ṣe yíò fún wọn, lè gbàgbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Gbogbo ọmọ tẹ́jọ́ sí fòrò tó bá gbà tẹ́gbà, wọn lè méjì tó wá wo àwọn ọmọ wọn, wọ́n lè méjì wá wo àwọn ọmọ wọn, wọ́n wá já yẹn sí kobolo. Gbogbo èyí pátápátá, àárín àwọn méjì ló wà láàrin ara wa àti ètò tí wọ́n ní ó darí wa, àlé ètò tí ó darí wa. Gbogbo àwọn ìjọ tá aláǹdálẹ̀, ìjọ wa sí ni kì í sí ju ètò. Àwọn ọmọ ṣe wá fáwọn èèyàn pé ẹ ha o, ẹ máa bẹ̀rù Ọlọ́run o, ẹ̀yin ọkùnrin náà ẹ máa ṣe súnà o, ẹ máa ṣe gbá o. Tẹ́bí bá wá ń pa sẹ́ẹ̀rù bí tẹ́ ni ó ṣe ìyọ́ra yóò ṣe, àbí ẹni tí gìrì mú tẹ́ni wọ́n máa ké àṣẹ fún, ṣé yàṣẹ́ ran gìrì? Ẹ lọ wá gbó gìrì gidi tí tẹ́pìlẹ̀tì ẹ̀ náà bá sì wà. Ẹni gìrì mú tẹ̀ ń ké àṣẹ fún, ẹ̀ ń tọ́ kí ó lásán ni, kò sí ẹ̀ka tí ó yí padà ní ìgbésí ayé ẹ̀. Gìrì mú yẹn wá ń tọ́, wá ń ka yàṣẹ, ẹ̀ ń tọ́ kí ó ní ẹ gbé lọ ilé alágbo fún lágbo gìrì, tàbí wọ́n gbé lọ sọ́sútò fún ogun lágbẹ́rẹ́ bèrè. Nígbà bá parí gìrì tí ó sì gìrì mọ́, ẹ̀rọ máa jọ máa ka yàsín lọ, yọ lọ ibi ìpanu kọ́nà ní òsì gíní. Ẹnìkan ní ìmáàmù ṣubú lórí mímbàrì. Mo wá ní ṣé ọmọ tó dé tí ìmáàmù ṣubú, torí èmi náà mọ Yésù ti ń sọ. Ìmáàmù yẹn ṣubú, wọ́n dẹ̀ gbé lọ sọ́sútò. Èyí tí wọ́n á sọ ní hospital ní pé kò ní ìdí kankan, kí wọ́n lọ jẹun ní. Ṣẹ́gbà tí wọ́n á mú, tí wọ́n á tẹ bàbá nú gangan, kì í jẹun lọ́jọ́ yẹn, ó dẹ̀ ń kí sáì lọ́wọ́, kì í jẹ oúnjẹ kan báyìí, kì í jẹ lọ́jọ́ yẹn. Bàbá rẹ̀, àmọ́ ó ti mu omi, ó ti mu tó pure water márùn-ún, kò wá sí nǹkan kan nú, kò sí nǹkan kan nú. Nígbà bàbá wa ń kí ìsáì lọ́wọ́, ní ìsáì wá dàrú. Ìbẹ̀rẹ̀ tí mo fi mọ́ Jésù ni pé ìsáì yẹn dàrú, wọn wà tó rí ẹnìkankan lẹ́yìn máàmù tó mọ ìsáì máa bá lọ, wọ́n ẹ̀sẹ̀ ṣe kàámà míì ni. Ìgbà bàbá wa dé láti hospital lọ, ní ẹbí àmọ́ sọ fún yín pé kẹ́ máa dúró gbọ́rọ̀ Ọlọ́run, ẹbí àmọ́ sọ fún pé kẹ́ máa dúró gbọ́rọ̀ Ọlọ́run. Bóun ṣe ṣubú wọn yẹ kẹ́lẹ̀ kọ́ máa bárùn lọ ni. Wọ́n lẹ́ẹ̀kọ́ wa bẹ́ẹ̀. Wọ́n ní bàbá sẹ́yìn kan ráyè wá sí ní olóhùn ráyè wá sí òun tó pé tóun bá ti lo oko láago 7, ọ̀dà aago 7 pé wọn ò tó dé. Agídí lòun máa fi ìmáàmù tí ń gbọ̀kadà, ṣé ìmọ̀ wá sí wá sí. Ẹ̀gbọ́n mi yé, Islam ojú èjì ló gbé wá. Rọ́bà náà ti náà fi dúníyà àsánàtà wà fi kéré ẹ̀sìn àti ìgbésí ayé ni. Alukoran nípa ẹ̀sìn àti ìgbésí ayé. Tẹ́ ẹ bá ti wá mójú tẹ́sí tẹ́kẹ̀ ṣe wá ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, àbí ẹ̀kan kọ́ àwọn ọmọ ń kéwà, àwọn ọmọ tó wá kéwò tẹ́wọ̀n ọmọ tó wọ́n lọ, àti tó bá tó padà sílé kéwò tẹ́ ti ṣe kéne tí wọ́n ti kọ́ wọn. Bẹ́ẹ̀ bá kàwé, ó lè di kánsílọ̀. Bẹ́ẹ̀ bá kàwé, ó lè di gọ́vnọ̀, ó lè di sẹ́nétọ̀. Ìwé tọ́ka náà ni ọ̀nà gẹ́gẹ́ bí sàbùkéjì kápẹ́ kéwù lọ bá kà, ó lè nà á. Ẹ̀sìn àsìjọ wà Nàìjíríà. Nàìjíríà ní ìwé bá kéwù, Nàìjíríà ní ìwé bá kéwù. Láwọn ìlú míì bíi Pakistan, bọ́ ọba kéwù náà sàbùtíkèétì kéwù, bọ́ ọba kàwé náà sàbùtíkèétì ìwé. Kò sí yàtọ̀ láàrin sàbùtíkèétì ìwé àti kíni àti kéwù. Wọ́n ní àwọn méjèèjì education ni. Ṣùgbọ́n ní Nàìjíríà ń bí, wọ́n ní kéwù tàwa non-formal, àwọn ọ̀fẹ́ rí. Ẹ wá níwèé tó dé lẹ́yìn 350 tí kéwù ti wà, ìwé tó dé òun nìkan ló wà, àwọn ò gbọ́dọ̀ rí kéwù. Bẹ́ẹ̀ sì ni kéwù tá a wí yìí, ẹ tún fún ní fakọ́tì. Kéwù wà ní yunifásitì o, tá à ń kọ́ ní primary lọ secondary lọ yunifásitì o. Ṣùgbọ́n tó bá ti á di pé àwọn àlòkè ọ̀wá kò sáàyè fún. Bẹ́ẹ̀ náà ni sẹ̀ríà, wọ́n ń kọ́ sẹ̀ríà Nàìjíríà yunifásitì. Sẹ̀ríà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òfin rẹ̀ ni wọ́n fi ń darí tí ń pè ní Islamic banking system. Ẹ lè rí báǹkì kankan tí ò gbọ́dọ̀ mọ́ rọrùn Islamic banking system. Tí ó bá tí rọrùn rẹ̀, kì í ní gbáradì fún ni. Òfin Central Bank látàbújá wá ní wípé gbogbo báǹkì tí bá ń rọrùn tí ń pè ní Islamic banking system, gbogbo báǹkì ẹ̀ pátá ló gbọ́dọ̀ ní àfa tí wọ́n máa bí léèrè pé kí ni Islam sọ nípa èyí. Ẹ lè rí láíláí tí wọ́n pè ní Christian banking system. Christian ò ní, torí kò síbi tẹ́ fi gún nù Bible. Tàwa lọ́rọ̀ nù Àlùkùránì, ó ti nú, ó ní ọ̀rọ̀ nù kí ni àdìsí tẹ́ fi tì sí, tẹ́ sọ wípé kí ni Kùránì sọ nípa nǹkan báyìí, kí ni àdìsí sọ nípa nǹkan báyìí. Àmọ́ àwọn Christian, gbogbo tí bẹ́nu wo tiẹ̀, Ẹ lè rí kẹtẹ́ jẹ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á ní àwọn lọ́ẹ̀sẹ̀ gbé ìròrí ara wọn kalẹ̀. Western banking system lẹ lè rí, ẹ lè rí Christian banking kiri o. Ṣùgbọ́n lọ́dọ̀ tí a ẹ lè rí jẹ́ pé ní Arab banking system. Kí lẹ́ rí? Islamic banking system. Islamic banking system wa, ó wà lára òfin Nàìjíríà, ó wà lára báńkì Nàìjíríà, ó wà lára nǹkan tẹ́ fi gbé Nàìjíríà kalẹ̀. Nàìjíríà ó tún wá wà nù agbo àwọn ètò ọrọ̀ ajé tí Islam gbé kalẹ̀ lágbàáyé. Mẹ́mbà ni wọ́n nú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀. So nípa bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà, state Nàìjíríà, ó lè yáwó ní àwọn báńkì tí wọ́n fi ṣẹ̀ríà gbé kalẹ̀. Àwọn báńkì bá ń bẹ ní Dubai, wọ́n ń bẹ ní Emirates, wọ́n ń bẹ ní Qatar, wọ́n ń bẹ ní Saudi Arabia, especially tí bẹ Saudi Arabia yẹn, gbogbo báńkì Islam ni, àmọ́ báńkì ṣẹ̀ríà ni, kò sẹ́lẹ̀ ń bẹ ní tí Islam faramọ́ lọ́wọ́ ń bẹ. Ẹ wá máa gbọ́, àwọn state mẹ́fà ní Nàìjíríà tí wọ́n lọ yáwó ń bẹ̀, nítorí tó fi lọ yáwó tó pọ̀, tó fi ń da títì, tó fi ń ṣe nǹkan rẹ̀ sí state wọn ni pé owó tí èèyàn bá yá ní ọ̀sán ò ní san kankan lé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ tún lẹ́bùn àti rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo tá à ń pè sùkúkù sẹ́ pé sùkúkù ara Nigeria system ní sẹ̀ríà ló gbé kalẹ̀. Tẹ́ ẹ bá ti wá fẹ́ yáwó, ẹ lọ yáwó ní báǹkì sẹ̀ríà, ẹ fi máa tún state yìí ṣe. Gbogbo state mẹ́fà tó yáwó, state mẹ́fà yáwó Nàìjíríà, àwọn Christian state ní bíi Delta, bíi Enugu, ẹ̀gbọ́n mi, àwọn Christian state ẹ̀gbọ́n Christian ní ń darí ń bẹ̀, àwọn lọ yáwó Islam, owó sẹ̀ríà. Ẹ̀gbọ́n mi, tó bá ti wá di bí ọ̀rọ̀ kóòtù sẹ̀ríà àti àyẹ̀wò alẹ́fẹ̀ẹ́ rí. N tó ṣe wá ni o. Ṣé ń gbọ́? Kí ló ṣe wá? Ẹni tó bá lẹ́bù ẹ̀kọ́ kò lè ní ètò odidi. Ẹ̀bù ẹ̀kọ́ nípa ẹ̀sìn Islam oní máa fa ẹgbẹ́ ìwà mi ètò tí ó tó, torí bí màá bá ṣe mọ lètò yẹn náà mọ, àbí gbogbo ilé ké tí ń bẹ ní ìfò Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá yìí, art subject wọ́n ń kọ́. Kí mo pè art subject? Gbogbo àǹkọ́ Kùránì ni, àǹkọ́ àdísì ni, àǹkọ́ gbá ni, àǹkọ́ bàlágà ni, àǹkọ́ gbá ni, art kí ni subject. Níbo sáyẹ́nsì Islam wa? Wọn àmúmọ́. Níbo ni commercial wa? Níbo technical wa? Gbogbo ẹ̀rá ní o páàsì níwèé fún kọ̀wọ́lẹ̀ Yorùbá, àfi art subject. Art subject ní àwọn nǹkan tó ní nǹkan sì pọ̀ mọ́ ọ̀rọ̀ lásán. Agbára wa ń kọ́. Tá a bá ṣe commercial, á lówó. Tá a bá ṣe sáyẹ́nsì, á lè lo nǹkan iná, igbá, gbogbo fóònù, nǹkan kan. Ìyẹn lọ́fà tó pé nígbà tá a wà lọ ní àgbọ́yé tó kún, a lè ní ẹ̀kọ́ tó ṣe kíni tó kún. Nípa bẹ́ẹ̀, ètò ìgbésí ayé wa náà lè kún. A máa pariwo ni pé mo ṣẹ̀rí àwà tọ́ra wa sẹ́kọ̀ọ́ tí a gan pé sẹ́rẹ́ ni tí ẹ̀kọ́ ìbá ti mọ́ wọn yìí, nǹkan tí wọ́n máa ṣe náà wọ́n máa wọn. Gbogbo all activities stand ṣe nílẹ̀ Yorùbá táwa Islamic organization ṣe, gbogbo all activities stand ṣe pátá, ó ti kéré jù. Àwọn nǹkan tó yẹ ká ṣe pọ̀ ju àìsẹ̀ mú bọ̀ díẹ̀díẹ̀. Ìgbà tá a dá Islamic market lẹ̀, wọ́n ní kò fẹ́ sírú ẹ̀ Nàìjíríà. Islamic market bọ́ bá jẹ́ pọ́ bá wà Nàìjíríà, kò sírú ẹ̀ nílẹ̀ káàró òjìrè. Àwa náà rọrùn security wa, ẹlòmíín fẹ́ lè máa wò pé, ah, ṣé Muslim náà tó máa ní security ni? Ẹ dákun, ṣé ẹlẹ́bọ̀lá ni wọ́n máa sọ mọ́sáàsì? Ẹ̀gbọ́n mi nìsín. So àwa náà ní Islamic cooperative, àbí sáà máa lọ síbi eléle ní táti a máa gbèpè Ọlọ́run. Mo ń sọ fún yín lónìí wípé ká tó bẹ̀rẹ̀ Ramadan, ní agbára Ọlọ́run, ó ṣeé ṣe kó jẹ́jọ́ Friday tí ń bọ̀, á kéde ìjókòó sẹ̀rí àti àgangan náà. Àwọn bú ò tí bá fòfin sí, àwọn kọ̀kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́nu wọn bá tí a lè máa rí yanjú lọ́dọ̀ wa. So gbogbo ẹni ìsù tí bá ń ṣẹlẹ̀, a lè máa gbé lọ síbẹ̀. Bẹ̀ẹ̀ tí tó dé tó fi máa yàtọ̀ sára yòókù ni pé ó máa advance, á dẹ̀ ṣiṣẹ́ towards kí gọ́ọ̀mẹ̀ntì oṣù kìíní kọ́gbà, àbí kí gọ́ọ̀mẹ̀ntì ò dárú ẹ̀ lẹ̀ fún wa, ká lè kọ́ wọn pé bó ṣe rí rèé tẹ́ bá lẹ́ẹ̀mọ̀. Torí pé táà gangan fúnra wa, táà bá ṣe lọ́dọ̀ ara wa, bó lẹ ará àta bó lè ti fẹ́ gbọ́ yé.
Kò sí nǹkan mẹ́ ju bó láti tó gbèsè ayé wa lọ. Èmi tí a ń rí àdánwò tó pọ̀, àdánwò yẹn 80% ẹ̀yin obìnrin ní affect jù. Rú àwọn ìjókòó lọ́dẹ̀ ẹ̀kọ́ mọ̀ ìyànjú ẹ̀. Ń gbà bẹ́ẹ̀ mọ́rọ̀ gbogbo wa fẹ̀mí sí di Islam ní tẹ́ ń ṣe inú Islam ti kéré jù. Islam ní di àkọléyà yín, àkọléyà yín pé bóun ni ó ṣe fẹsẹ̀ múlẹ̀, bó ṣe kó fẹsẹ̀ múlẹ̀. Nǹkan pọ̀ tó yá sí àá ní tẹ́ ń ṣe ti kéré jù. Ní tẹ́ wá ń ṣe tó kéré lẹ́yà rò bẹ́ẹ̀ ti ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ẹlẹ́à ẹ̀yìn ṣe kankan o. Ẹ̀yin tẹ́ ẹ̀ à kò sí àtọ̀ láàrin yín àtẹ̀lẹ́ à, àyàfi ibi tọ́kàn yín bá bọ́kàn yín bá ṣe rí. Inna akramakum indallahi. Ọlọ́run ọ̀dà akọ ẹlẹ́hà kọ̀ dá akọ ẹni tí èsì ẹlẹ́hà o. Ó lẹ́yìn tó lápọ̀nlé jù lọ́dọ̀ òun àti kọ́ ọkọ ẹni bá bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n kálukú ọlọ chẹ́ẹ̀kì ọkàn ẹ̀, ṣé ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run Islam gangan sákòléyà rẹ̀ wà. Contribution tí Islam nírú stage yìí náà ni ká máa ráyè tí wọ́n bá ti pè wá sáwọn nǹkan Islam, ká dẹ̀ náwó tí wọ́n bá ní owó ní kásíkíní ká ná. Lọ́wọ́lọ́wọ́ báyìí tara yín lẹ́ ń ṣe, ẹ́ sì pàdé Ọlọ́run lẹ́yìn tí ń ṣe tara rẹ̀, ẹ̀ tí ń ṣe tọ́lọ́run. Ọ̀nà méjì ni wọ́n ń gbà sí lọ́hùn, ọ̀nà méjì ni wọ́n ń gbà sí lọ́hùn. Ẹyọ kan náà lẹ́ mójútó, ẹ̀ sì complete ẹyọ kan náà. Ọ̀nà aláàkọ́ ni pé kẹ́yìn máa ṣe téèyàn bá ń gbọ́. Ọ̀nà aláàkọ́ nù. Agbọ́kọ́ ní a máa kírun, à ń kírun. Agbọ́kọ́ ní a máa gbàwẹ̀, à ń gbàwẹ̀. Wọ́n ní kéèyàn jí náfìlà lóru. Gbogbo tẹ́ ń ṣe ń pátá, àwọn èèyàn kan ni wọ́n ń ṣe wàhálà láti gbòòrò Mọ́kà àti Màdínà ní wọ́n fi dé ọ̀dọ̀ wa yìí. Kó o tó mọ̀ pé ọmọ ṣe. So gbogbo tẹ́ ń ṣe ń pátá, páàtì kan ni ó kù. Páàtì kejì, kí ni páàtì kejì? Iná ní sẹ́ẹ̀sì. Ìṣẹ̀sìn yàtọ̀ sí iṣẹ́ ẹ̀sìn. Iṣẹ́ ẹ̀sìn ni pé bó láti gbìyànjú ẹni tí àgbọ́yé rẹ̀ ò tí pé, bó ni ó ṣe pé, ẹni tí ò tí wà wọnú Islam, bó ni ó ṣe wọnú Islam, ẹni tí kò yé, bó ni ó ṣe yé. Àwọn ìgbìyànjú tá a máa ṣeun, bó lẹni tó ti yé ò ṣe ní kú òǹbẹ̀. Prógámù pọ̀ tá a ní láti gbé kalẹ̀. A gbọ́dọ̀ lọ hospital tíá, a gbọ́dọ̀ ní university tíá, a gbọ́dọ̀ ní gbá tíá, a gbọ́dọ̀ a ní ìdíta káfúlù lè tì máa yé. Irú ẹ̀yin obìnrin nìsín tí a bá fẹ́ contribute sí the normal Islamic work, sẹ́rí gbogbo tẹ́ ń ṣe ń léwu tààrin ẹ̀yin àtọlọ́nù óyé. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tí ó fi jẹ́ pé látòrí ẹnìkan ló fi láfi di bílíọ̀nù 2, mùsùlùmí ti di bílíọ̀nù 2 báyìí, bẹ̀tẹ̀ ẹnìkan pé náà lọ bẹ̀rẹ̀ rẹ̀. Ṣẹlẹ̀ ẹnìkan tó bẹ̀rẹ̀ rẹ̀, struggle tó ṣe àtàwọn tó bá tẹ̀lé tí wọ́n tẹ̀lé gangan, struggle táwọn náà ṣe lọ́jọ́ ó débi táwa wáyé. Struggle yẹn wá rèé, ọ̀tọ̀ ní jókòó tiẹ̀. Bá fẹ́ ṣe jókòó, báwo ni ẹ̀sìn yóò ṣe múlẹ̀ dáadáa, òun wá ló máa ń ní ìdí ká máa fi àsìkò wálẹ̀ tó bá ti pè wá. Tọ́ra á plan, á ronú, wọ́n ràn wá ń sẹ́, wọ́n tún wá ní á dá sítọ́ lọ́hùn. Ìtọ́rẹ àánú tẹ̀ máa ṣe òun ló lóòjù. Ìtọ́rẹ àánú tí gbogbo yín ṣe òun ló lóòjù. Bí ní ìsìnkẹ́ fún yàn ló ń jẹ àbíkẹ́ ìbọn yàn lówó, òun ló lóòjù. Ìtọ́rẹ àánú tọ́lọ́hùn gangan wà. Ọlọ́run ló yẹ kó mú owó látàkù ara rẹ̀ báyìí kó fi ilẹ̀ fún. Bí lápèjú ní afẹ́ kọ́ mọ́sálásí, lápèjú ní afẹ́ kọ́ Islamic school kan, káwọn ọmọ bá lọ school àwọn kèfèrí tẹ̀pẹ́, Ọlọ́run ló yẹ kó lọ kọ́ fúnra rẹ̀. Ìyẹn ni wọ́n pè ní fi sabilillah. Ó gangan náà pè ní kíni o? Ọlọ́run wà ní Ọlọ́run yìí sọba tí máa ń náwó tí ó kò wó lẹ̀ báyìí. Kò lè bá búùdì mosque tá a fẹ́ kọ́, kò lè bá búùdì bank, kò lè bá búùdì hospital. Àwa la máa mú owó yẹn jáde lọ́dọ̀ tàwa. Ọlọ́run wa bó èdè ìwé lọ́lọ́run sọ, man dha alladhi yuqridu Allaha qardan hasana. Ta ló fẹ́ máa yá mi lówó ńgbọ́ ọba tó wá bá mi nítòsán? Kódà láyé gan ń san fún ọ bẹ́ẹ̀. Tí má fẹ́ san fún ọ láyé, àdìpèlè ní fi san, ń san láyé yìí o. Ọ̀rọ̀ lè jẹ́ pé tọ́ ọba fọ́nú òní wọ́n gbà tí ń san. Ìwà kan ní pé nǹkan kan tó ṣe ah n tí wọ́n expect ní kò jẹ èrè 10,000, báwo ló ti jẹ́ 100,000 lọ jẹ? Ó ti san tayé nù, ó tún tàlìkẹ́ àmọ̀ tí ó ti ṣe kíni. So ó ní ẹyá mi lówó, ibo ni wọ́n ti ní kọ́ yá wọn lówó? Tábọ̀ bá bùn ẹni tẹ́bi ń pa lóúnjẹ, àánú ló ṣe, ọgbà àánú. Àmọ́ ètò le ju àánú lọ ní àwọn nǹkan tí máa jẹ́ kí Islam máa rìn, kó máa lágbára, kó máa múlẹ̀ dáadáa. Àwọn sẹ́tọ̀ pé gbogbo wa láàjọ ṣe papọ̀. Owó ìrìnsẹ̀ tó pé a máa dá owó ẹ̀ ní, a máa dá owó ẹ̀jọ ni. Àwọn èèyàn máa jẹ́ kí Islam lágbára, torí tí Islam ò bá lágbára, àánú tó ń ṣe gangan kò lè gba Islam lẹ̀, torí àánú individual interest ni, individual problem ló ń solve, ó tí solve community. Kí ni o? Ta ló yé báyìí? Sọ̀rọ̀ mi yé? Ìṣó ìta méjìlá máa fi ṣe sẹ́ Islam ta wé, a máa ń ṣe pẹ̀lú ara wa. Wọ́n bá ti ní ìdí wa, ẹjẹ́ àjọ dámọ̀ràn, ẹjẹ́ àjọ wà ń bẹ̀, ẹ̀yẹ wa, ẹjẹ́ àjọ ṣèyí. A sì mọ́ ṣe pẹ̀lú ká yọ nǹkan jáde lápò wa ní ká náwó.
Ṣùgbọ́n yóò obìnrin tẹ́ ẹ bá kójọ báyìí, nǹkan márùn-ún tẹ́ ẹ bá ṣe, Islam aga, Islam aga láíláí láyé àti láyé. Nǹkan márùn-ún sì rí, tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin náà lè wà lìjẹ́ náà. Aláwọ̀kọ́ ń bẹ̀, òun náà ni rọ̀bàníyà. Iná ní kẹ́ ẹ máa kíyèsí bẹ́yìn ò ṣe ní jìnnà sọ́lọ́hun. Máa gbọ́ ọkọ rẹ, bóò ni ò ṣe ní jìnnà sọ́lọ́hun, kẹ́ ẹ máa mójútó Ọlọ́hun. Ọ̀pọ̀lọpọ̀ léwà lọ́kọláya wà, wọ́n èyí discourse Ọlọ́hun. Ní tí wọ́n máa discourse ní ara wọn. Àáfà etí dé àbí ìbò wa ní sẹ́ arówó, kò ní bílẹ̀ èrè pèsè kírun, kò ní bílẹ̀ èrè pèsè ẹ̀yẹn náfìlà, kò ní pé mo ṣàkíyèsí pé ẹ̀ máa ka Kùránì déédéé. Ìjẹ́ pé ní rọ̀bà níyà ni pé kéèyàn máa kíyèsí ìjẹni Ọlọ́run, ọkọ, aya àtọmọ, káwájọ máa ran wa lọ́wọ́ lé lórí pé ọmọ mi gbọ́dọ̀ jẹni Ọlọ́run. Ẹni tí wọ́n fi ń pè ní èèyàn jẹni Ọlọ́run, kéèyàn kírun wákàtí 4, ìjẹni Ọlọ́run. Kéèyàn máa náfìlà lóru, ìjẹni Ọlọ́run. Kéèyàn máa Kùránì kó sì máa kà, ìjẹni Ọlọ́run. Ó yé nísìn ìkéèsí ìjẹni Ọlọ́run yẹn, bá a ṣe máa kíyèsí tá a máa jẹ tá a fi máa tọ́jú fámílì, ó gbọ́dọ̀ kéré sí èyí tá a fi ń kíyèsí bò láti máa jẹ́ ẹni Ọlọ́run, àwa àtọkọ àtọmọ. Prógráàmù ọ̀tọ̀ ni tí wọ́n máa ń jẹ lórí olóríire, yóò máa jẹ lórí rẹ, yóò máa gbóná. Ìfà tọkọ rí ọ̀bà lówó lọ́gan, ìwọ gangan ò ní rí sádàwò bí ọ̀bà lẹ́sìn lórí pé àdánwò wa. Àmẹ́yìn obìnrin ìsìn níta fi balẹ̀ jẹ́ tọmọ òfin lálùbáríkà ni pé èyí tó jẹ́ tọ́lọ́run ọ̀jọ́ yín lójú, tí ọ̀bà náwó lọ́mọ jọ yín lójú, tara yín ní máa jọ yín lójú, tọ́lọ́run ìjọ yín lójú. Bọ́ọ̀lù fẹ́ expect pọ́lọ́run ọba yẹn dá sọmọ, ṣe ẹ̀ dá sí tiẹ̀ ni? Ṣe ẹ̀ dá sí tiẹ̀? Ṣe ẹ̀ mójútó tiẹ̀? Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ nǹkan Ọlọ́run, ìfẹ́ àṣẹ Ọlọ́run, ìfẹ́ súnà, ìfẹ́ ọ̀ranyàn, ìfẹ́ ìbàdà, bó o ṣe fẹ́ fúnra rẹ, fọ́mọ rẹ, fún ọkọ rẹ, ìmọ̀ ṣe wàhálà lé lórí. Àfà ẹ̀ tí ìyẹn náà fúnra, àfà ẹ̀ tí ṣègbà ẹgbẹ́ nìsín lọ́nà tí ó gbàgbọ́ ni o, kì í sọ̀nà tí ó gbà takò ọ́ o. Kò tí ì jẹ ní ìsìn wa ní pé sẹ́ẹ̀ ti kírun, pápá fún lóúnjẹ náà, ebi ìpanú kí nǹkan mi ò ṣe kí ni ọwọ́ adé lọ ní ẹ̀ kí kírun, kí ni kankan yóò kọ́ fọ etí ẹ̀ náà pé orí òpè ni. Ṣé ìwọ ní kírun fún ni? Bá ọkọ ẹ sọ̀rọ̀ lọ́nà tí ó gbà sí kíni gbọ́, kì í sọ́nà tí ò ní gbà sí kíni o. Bọ́ bá sì yẹ ẹ̀gọ̀ lọ́ máa béèrè ìmọ̀ràn lọ́wọ́ àwọn tó bá gbọ́n. Ọmọ jẹ́ àyẹ̀ ẹ̀gọ̀. Nọ́mbà 2, obìnrin sẹ́ǹgbọ́, agbọ́dọ̀ mójútó ohun tí wọ́n pè ní al-usratu lit-tawris, pé mọ̀lẹ́bí tí mo fẹ́ gbé kalẹ̀, mọ̀lẹ́bí tí ó máa jogún tìtọ́lọ́hun, kì í ṣe mọ̀lẹ́bí tó pé property ni ó wà á ranjú kankan mọ́ àbí ọrọ̀ ayé. Tauris tó pè ní tauris ni pé gbàgbọ́, tauris bẹ̀rẹ̀ látọ̀rí pé kápẹ́wọ̀ tó ẹjọ́ obìnrin tó ń bu àwọn ajú mi. Tauris ni pé sí wọ́n gẹ́gẹ́ ti mójútó ra rẹ, sóò ti mọ Ọlọ́run, sóò ti lẹ́kọ̀ọ́, sóò ti mọ àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́ tí ó fẹ́. Ìkejì, sọ ṣọ́ra nípa ọkọ tó fẹ́. Tọ́lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu yẹn tó ní séjìlẹ̀ máa wò ẹni wo sáàrin ọkọ yìí àtọlọ́run dà. Ẹ máa gbọ́, kò sí ọkọ náà tẹ́ ẹ bá fẹ́ fẹ́, tẹ́ ẹ bá ti rí ibi títí ń gbọ́ wá sí, kẹ́ ẹ ṣẹ̀rá àfáà tí ń tẹ̀lé ibi tí àfáà mi ti ń gbọ́ wá sí rè. Bọ́rọ̀ bá sì le tán tó wá ti sọ fún stars lágbájá àbẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn nù jàmọ́, wọn kò ṣàkíyèsí. Tí ó bá ti rí bẹ́ẹ̀, ẹ máa retí time bomb, bọ́ǹbù ẹ̀ gbọ́dọ̀ ọ̀ ń bọ̀ àdáhùn. Nígbà tí ó bá dáhùn, ẹ̀sùn ẹkún tí ẹ̀ ní sí kíni ẹ̀ ní rí sun. Àwọn ní 90% tí ń kọ obìnrin jù lónìí, àwọn tí ò lé stars tí ó bá sọ̀rọ̀ wọn ní jàmọ́. Ẹlòmíì ó ti condemn jàmọ́, kò sí jàmọ́ nínú Islam. Ìjọ tó wá fẹ́ fìyà jẹ obìnrin àtàwọn ọmọ rẹ̀ báyìí, kò wá sí jàmọ́ tí ọ̀rọ̀ lọ́dọ̀ wa. Àwọn máa ní àfi ẹjọ́ rẹ̀ sọ àwọn alájẹ́nà, àfi ẹjọ́ rẹ̀ sọ nàkíb, àfi ẹjọ́ rẹ̀ sùn súrọ́, á lọ sọ̀rọ̀ rẹ̀ fáàmì ẹ̀. Ẹ̀yin máa tí máa kópa nínú ìgbésí ayé ta ní bẹ́lí ayé yìí tí ò ní já. Ṣe rí níjẹ́ tí àwọn ọkùnrin, ẹ̀yin náà mẹ́rin obìnrin, ìjọ ta bá fẹ́ lé yín dànù, ọlọ́mọdé kọ́mọ́sí àwọn ẹlẹ́jọ́ máa lé obìnrin dànù o. Àmọ́ ìjọ tọkùnrin bá fẹ́ lé obìnrin dànù, obìnrin kò lè wíìn ní àwọn aráalé rẹ̀ o, ó lè wíìn ní àwọn aráalé ọkọ rẹ̀ láéláé. Ibi ọkọ ń bá lọ làwọn mọ́mí rẹ̀ àti dáàdì rẹ̀ ọ lọ. Ó lè lọ bá àwọn nọ́ọ̀sì kó nípa àjẹmọ́ ní nǹkan sọ fún yín ní àmọ́ mi bí a bá ti ń ṣe fún mi lójú oorun, ó ti gbogbo gbogbo àrísìkí mi. Irọ́ sì ni. Obìnrin gangan ló kó oríire wọnú ilé rẹ̀. Torí tí àwa bá ti sọ fún àwọn mọ́mí àti dáàdì wa pé ó fẹ́ pa àwa, wọn ní béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀, ẹjọ́ tó rí oòrùn mọ́pọ̀ mọ́ mi ni wọ́n ṣe kíni. Wàá máa gbọ́ ìjọ wá sọ fún ìyá rẹ̀ tó ti tí dáàdì sọ pé ìyá mọ́jọ pọ́ ojú kan ẹ̀pà ojú kan rèrè.
Tó sọ fún mọ́mí rẹ̀ tí mọ́mí ní yóò kọ́ ọmọ fún mi. Tó bá wá sọ fáwọn tá a jẹ́ jẹ̀mọ́ àbí àwa tá a kéwú tá a jẹ́ àfáà fún, ó ní solution. A lè sọ pé nítorí ẹ̀kọ́ kọ̀, a sọ fún pé wọ́n gba ọtí ya rẹ̀ wí wọ́n kọ́, torí tí ń bẹ lẹ́yìn kíkọ̀ ó ju kíkọ̀ lọ. Kí ló kù ní wípé tó bá yẹ pé nǹkan bá ń bẹ lára rẹ̀ lóòótọ́, ẹ jẹ́ á ṣe rúkìá, tàbí ó nídìí orientation ní kẹ́ fún láwọn orientation kan. Sóṣe ní tí a bá ti ń pè lárísìkí, ọwọ́ ẹnìkan pé lọ́wọ́ Ọlọ́run ni. Tóbìnrin kan bá wọlé ayé rẹ̀ wà lárísìkí, bọ́ jáde kó lé ayé rẹ̀ òní ní ìwé ọ̀dọ́ bá pa wọ́n gbà tó wọlé ayé mi ní lárísìkí, àrísìkí ẹnìkan wọlé ayé rẹ̀ kọ̀ọ̀kan. Tẹ́ bá rí ẹlòmíì tó pé kò lè bọ́ ju ẹnu ara rẹ̀ lọ, ẹ̀yẹjọ́ gbéyàwó yọba máa bọ́yàwó, ẹ̀yẹjọ́ tó bímọ yọba tó máa bí ọmọ, yọba tó máa bọ́ ọmọ. Ṣùgbọ́n yọba sọ pé ọmọ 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 ìtí ń pọ̀ o, ọmọ ìtí ń pọ̀, ọlọ́ba gbé fáìlì àwọn ọmọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó lè gbé sí ọ̀dọ̀ àbúrò rẹ̀ lẹ́yìn ìyàwó rẹ̀. Ọba máa sọ pé bàbá alágbájá bò wà ní báyìí sáà tó ní sọ fábúrò yìí, òun náà ni ó sọ fún, torí ó ti sọ pé kọ́lọ̀ wọn ó gbé fáìlì kúrò lọ́dọ̀ òun. Kò sí ẹ̀dá kan tí ń bẹ lórí ayé yìí Ọlọ́run ní máa ń fún lárísìkí ẹ̀. Ẹni bá kọ̀yà pé òun ọmọ gbọ́, Ọlọ́run bá ṣe ibi tí ó ti máa rí. Táwọn wọ́n sọ pé bí olórí ò lè rí náà nù, wọ́n lè rí ò lè rí náà nù. Ẹ̀sẹ̀ wá ní ẹ̀tọ́ ìpò wọ́n lọ lẹ́tọ̀ọ́ rẹ̀, ìwọ ọkùnrin tó lẹ́tọ̀ọ́ ẹ̀ gangan lọ́wọ́ ló lè rí, Ọlọ́run sì ní jẹ́ orí náà. Ọlọ́run wà dá ẹnìkan, ó lè jẹ́ ẹnìkan láti ta, ó sì yẹ kánú fámìlì rẹ̀, ó ní àmọ́ àbọ̀ gbé ìwọ gan lọ́nà ọmọ rìpọ́ọ̀tù fún pé ẹ̀dá kò tó yọ Ọlọ́run. Kódà àwọn àmì tó fẹ́ wọ skul nísìn, ìyàwó ọkàn àmọ́ bọ́ ni pé sẹ́yìn pé mi ni mo lọ béèrè títààmù aláwọ̀kọ́, kò tó ní dákọ́ pé mi ní tó lọ rí bá wọn fún táàmù ẹlẹ́ẹ̀kejì. Má wọ̀rí, màá sọ fún ibọ́ ọ̀rẹ́ mi ni, àbọ̀ ni ọ̀rẹ́ mi. Tó o bá decide pé ọlọ́mọ gbé ọ náà lọ́mọ gbé tọ́lá dìsí kí o sì lọ́wọ́ èèyàn, ọwọ́ ta ló wà àrọ́ọ̀sìkú wá. Mọ̀lẹ́bí tí èèyàn máa ń gbé kalẹ̀, mọ̀lẹ́bí yẹn ẹ má jẹ́ ó jẹ́ mọ̀lẹ́bí owó, ẹ bá lówó lọ tọrọ owó ọwọ́ Ọlọ́run ló wà, ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀lẹ́bí Ọlọ́run. Ìyẹn ni pé òtún mọ̀lẹ́bí Ọlọ́run ni pé ẹ ti sọ́dọ̀ ọ̀ràn yẹn fún pé a ò ní bí ọmọ kankan àfikọ́ kọ́kúra ni, àfikọ́ ọmọ kéwú, a ní bí ọmọ kankan àfikọ́ máa lọ wá sí, àwa gangan a gbọ́dọ̀ máa lọ wá sí. Ẹ wá ń jogún ẹ̀, ìjẹ́ ń pè ní jogún ẹ̀ ní pé tàorísì ní pé ń pàṣẹ ìwọ gangan ọ pàṣẹ pẹ̀lú pé ìwọ gangan kọ́ra rẹ, ìwọ gangan sì níbi tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọwá ló lè fẹ́ ẹni tí yóò bá níbi tí òun náà ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ogún yẹn ti ń ṣe kíni, ó ti ń fọ́ọ̀mù bọ̀. Lẹ́yìn náà ìwá tó wá bí ọmọ tó wá fún ọmọ sórí ìlànà yẹn, wọ́n á máa pè ní al-usratu li tawris. Yẹn ni pé àwọn mọ̀lẹ́bí yìí ó ń tí wọ́n wà fún, tí wọ́n ń jogún láàrin ara wọn tó jápọ̀nlé láàrin wọn, òun náà ni ọ̀rọ̀ báwọn ó sì ṣètò Ọlọ́run. Ìkẹta tí ẹgbọ́dọ̀ máa ṣe wà léyìn lórí àpèjú ní ìsìn, ibi tẹ́ ẹ bá ti ń kójọ lẹ́yìn obìnrin pẹ́ fẹ́ dá sọ̀rọ̀ Islam, ara àwọn tẹ́mọ̀ tírìtì nìyẹn. Báwo ni àwọn àfáà wa, bóyá ká sọ fáwọn ọkùnrin tí ń darí wa kọ́ bá ní organize program kan lórí àwọn abu láìpẹ́ yìí, bóyá nu Ramadan, gbogbo kálukú yín lẹ́mú ọkọ yín wá, àwọn ọkọ náà ó sì mú yín lẹ́yìn. Ẹni tí ó bá ti lọ́kọ, ẹni tí ó bá ti níyàwó, kọ́mọ wulẹ̀ wá. Ọ̀rọ̀ ọkọ àtaya la fẹ́ ṣe kíni, ọ̀nà wo nínú ilé gbà dàrú, ọ̀nà wo ló lè gbà dàrú, ọ̀nà wo ló lè gbà tún ṣe, àwọn nǹkan wo ló jẹ máwọn nǹkan tá a lè fojú rí tó sì máa ń kó wàhálà àbánú ilé. Ẹ wà jókòó, ẹ jókòó, á pò tí fún yín, á wà ti ọ̀rọ̀ bọ yín nú, ọ̀rọ̀ tó yẹ pé bóyá kò wọnú ẹlòmíì rí tí yóò sì ní wọnú ẹ̀mọ́ láéláé. Àwọn prógrámù yẹn ń bọ̀, à ń gbé bọ̀, à ń gbé bọ̀, á ṣe é tí á ṣe níbi tí afẹ́rẹ́ ó ti fẹ́ sí yín, tẹ́ ẹ̀ ní sọ pé ah orú mú mi o, à ń gbé bọ̀. Nọ́mbà 3 tẹ́yìn obìnrin gbọ́dọ̀ mójútó, òun náà ni musahadatu arakatil umma. Arakatil umma tí wọ́n pè bẹ́ẹ̀, ọ̀nà oríṣiríṣi ni àwọn mùsùlùmí wọ́n gbà kójọ. Wọ́n lè kójọ nítorí mítí ọ̀sọ̀ọ̀sẹ̀, wọ́n lè kójọ kó sọ pé àwọn sàṣàlátù, wọ́n lè kójọ nítorí pé wọ́n fẹ́ máa ṣe wáàsí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Gbogbo àwọn ìjọba àti wọn bá kójọ, ẹ má kọ̀ǹdẹ́mù wọn o, àmọ́ àwọn wọn ò lè wọ́ ìgboro, wọn ò lè wọ́ rìn, wọn lè mójútó lù, wọn lè dìfẹ́ǹdì ìlú, wọn lè mójútó èèyàn tó pọ̀. Ẹnu àwọn tí wọ́n bá jọ ń ríra wọn lásán àti tí wọ́n ń ṣe lásán náà sí kíni náà wà fún àì kọ́ǹdẹ́mù wọn. Àwọn yẹn wọn ò lè pè ní arakatìlù umma. Arakatìlù umma ni pé umma movement. Umma movement ni ìjẹ́pẹ̀ ní umma movement ni pé jama tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣe nǹkan tó jẹ́ yí pé gbogbo èèyàn ní bùkátà sí, gbogbo èèyàn ló ní bùkátà sí. Ní táwọn kó jọ lé lórí ni pé ní táwọn máa ṣe o, ní tí gbogbo èèyàn ní bùkátà sí. Bí lápòjú ẹni sìn jama Islam tó jẹ́ pé Tẹ́ ẹ bá dé care education, ẹrù education nìkan mójútó ni. Tẹ́ ẹ bá dé care health, ẹrù bí health nìkan náà mójútó ni. Tẹ́ ẹ bá dé care security, ẹrù bí security ni. Gbogbo nǹkan tí mùsùlùmí lè ní bùkátà sí ni wọ́n focus. Tó bá ti jẹ́rù jẹ̀mọ́ bẹ́ẹ̀, òun nìkan lọ́lẹ́tọ̀ọ́ sí sàkà kẹ́ ẹ yọ sọ́dọ̀ ẹ̀. Ẹ má yọ sàkà fáwọn obìnrin o. Gbogbo ẹni tí ń yọ sàkà fáwọn obìnrin, Ọlọ́run á gba sàkà yín o. Ẹ̀yin obìnrin náà sì gbọ́dọ̀ gba sàkà lọ́wọ́ àwọn èèyàn kí alẹ́yìn lẹ́ẹ̀ máa pín, kì í ṣe duty yín. Ẹ lọ yọ sàkà síbi wọn bá ti ń darí iṣẹ́ Islam. Àwọn nọ́mà wọn ó ṣòro látòkèdè kíni tóbìnrin lè rí lẹ́ẹ̀kan, ọkùnrin ti rí mẹ́wàá ẹ̀, torí wọn ọ̀ràn yín sí gbogbo ẹ̀. Torí ẹ̀ máa sọ fún yín o, bọ́n ṣe ètò àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ fún arákàtìlú umma ọ̀pọ̀. Arákàtìlú umma làwọn tó pé tá a bá tẹ̀lé wọn, Islam ó lọ́jọ́ wájú, kèfèrí ò ní lè kọlù á, wọn ní dí a lọ́wọ́ ẹ̀tọ́ wa. Tí arákàtìlú umma bọ́ bá ti ń pọ̀ sí nílùú ọmọ lálàáfíà, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èèyàn bá tún ṣe ẹ̀ local government bí 30 tí ń bẹ lọ́sùn State, Ìwó, nítorí pé wọn ò fún wa local government iye tó yẹ wọn ò fún wa, ẹyọ kan náà ní jẹ́ Ìwó local government. Gbogbo tí ẹ ń pè wọn kò dé Àbújá, ìjọba ọlọ́mọ wẹ́wẹ́ ń bí nǹkan kan kò dé Àbújá, state ń bí lọ́mọ 30 local government náà lọ wà tó dé Àbújá. So local government Ìwó, òun ló kó gbogbo Ìwó sínú, Ìwó town. Kápẹ́lẹ́dẹ ni local government bíi méjì ló wà nínú Ẹdẹ. Tẹ́ ẹ bá dé Ifẹ̀ bíi mẹ́ta ni, bẹ́ẹ̀ bá dé Òṣogbo ń bẹ̀rùn, ṣé Ẹdẹ wá tó Ìwó ni? So gbogbo abẹ́ ńgbà tí Ìwó wá ní local government ẹyọ kan, òun lọ́fà tó pé ní gbogbo local government 30 tí ń bẹ lọ́sùn, Ìwó lọ́pọ̀ jù. Ìwó ló léèyàn tó sì kíni. Expectation ni pé ibi tí èèyàn bá ti pọ̀ jù ni ìwà ọ̀daràn tí máa ń pọ̀ jù. Ṣé ń gbọ́ àlàyé tí mo ń ṣe? Ṣùgbọ́n àkíyèsí tí wọ́n ṣe lọ́sùn ni pé ibi ìwà ọ̀daràn ti kéré jù, tó ti kéré jù, ìlú Ìwó ni. Wọ́n á ní kí ló bí? Wọ́n á nítorí ètò Islam ti ń bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ọ̀daràn náà sì ń wo, ṣùgbọ́n tí ará àwò tó bá dáràn 10 bí 30 lẹ́ẹ̀bà ń bò mí, àwọn náà lọ́daràn bí o ní security fi wà. Ṣùgbọ́n torí pé security ti ń bẹ́ ń bì tó jẹ́ ti Islam, ó cooperate pẹ̀lú ọlọ́pàá, èyí tó fi hàn bá fún aláyè rẹ̀ àní síkíni. Ètò Islam náà tó wà cooperative náà reduce ọ̀daràn. Ìtẹ́yìn náà ṣe òun reduce ọ̀daràn. Ìmí ìwà tó yẹ pé ìrànlọ́wọ́ táyì kéde, àìmọye èèyàn ládá lókòwò ara kó n tó tó bí 300 àwọn ọmọ jọ tí àwọn ọmọ tí wọn ò lóbi, ìtòsí lóbi ó wà láyé lásán ni, kò lè jáde. Àdẹ̀sẹ̀ ìrànlọ́wọ́ fún gbogbo wọn, àdẹ̀ kéde fún yàn, a sì ká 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 ọ̀pọ̀gọ́rùn 300. Nínú wọn làwọn tá a rí pé wọ́n ń ṣe tọ́ọ̀gì, tó yẹ pé látijọ́ tá a ti ra irinṣẹ́ fún kò ṣe tọ́ọ̀gì mọ́, torí a discover yìí pé àwọn òbí ẹ̀ ti kú. Ń wọ̀ wá parí freedom, ó wá fẹ́ ṣe freedom, kò rí freedom ṣe. Ìjọ ó wá lọ Port Harcourt, kó tó di Port Harcourt dé, ó ti jẹ́ àwọn ọmọ burúkú. Ń wò délé gan kò ṣiṣẹ́ mọ́, ọmọ burúkú tà ju iṣẹ́ lọ. A rí àwọn tó pọ̀ báwọn tó pé òbí ẹ̀ ti kú ni. Wàláyì, mo kó àwọn tọ́ọ̀gì jọ níbi ọdún mélòó kan sísìn, mo fẹ́ ṣe empowerment fún wọn. Mo wá ń bí ẹ léèrè information. Gbogbo àwọn tí mo kó jọ, tí wọ́n bá pé 100, 75 nínú wọn, wọn ní bàbá àti àláyé. So dàbí pé inú nǹkan tí ń bí kọ́mọ ọ̀ya tọ́ọ̀gì ni pé kọ́mọ róbì tọ̀. Ṣe ara àwọn 25 yòókù tó wá kù, ìyá wọn ń bẹ láyé, àmọ́ wọn ò, ìyá wọn àti bàbá wọn ń bẹ láyé, àmọ́ bí aláìsí làwọn náà. So ọmọ tí ó bá ti nípìnlẹ̀ kò lè nígbèsí ayé rere. So bẹ́ẹ̀ tí nítorí pé ní bíbáyìí Islamic program pọ̀, kìí sàwà tààrùn nìkan là máa ń mójútó. Òun kálukú náà ń sẹnu wọn bá tó lè ṣe kíni lórúkọ Islam, ó reduce kí crime wà bó ṣe yẹ kó pọ̀ tó. Ṣe wá rí, tó bá ṣe pé àwọn tí bá wá ń ṣerú sẹ́hùn ní gbogbo wa wá da ìyàkọ̀ wọn la kún wọn lọ́wọ́ dáadáa, ní tíjọba ò lè ṣe, àwọn náà lè ṣe. Ní tíjọba ò lè fún yín láyé láyé. Ọlọ́run bá ní kẹ́ Olúwo, àwọn alágbára ń bẹ, àwọn tó wà níjọba ń bẹ ń jókòó báyìí. Olúwo dẹ̀ ń sọ fún yín pé ká pé Nàìjíríà bá fẹ́ succeed, kò bá kó iléeṣẹ́ ọlọ́pàá gan kókó létà àwọn lọ́wọ́. Wọ́n ní ayé ọba Tádéṣe tó ti lọ, ń bọ̀ ẹsẹ̀ jẹ ní Làwọn ìyá lọ́jà, bóyá ẹni tó wà nù wọn ó lè wà nù yín bè, wọ́n bá ṣèwọ́de, wọ́n bá láwọn ọmọ olè wọ́n dà wọ́n láàmú ní ìsọ̀ ṣùkọ́ ní ẹ̀mọ́ pé jàǹkárá, òun náà ló sì tóbi jù ní ọjà tó wà nù gbòòrò, wọ́n náà dà wọ́n láàmú. Wọ́n bá ní kí bàbá wá solution sí. Àwọn bàbá ní kí lẹ fẹ́ ká ṣe sí ní ìsìn? Ń bọ̀ bá jẹ́ pé ọdẹ tí ń sọ ṣọ́ọ̀bù yín ló tún fọ́ ṣọ́ọ̀bù, kí lẹ fẹ́? Làwọn ìyá bá ní tàwọn làwọn fẹ́ ooo ló gbọ́ Ọlọ́run. Ẹnu ìgbà títà àwọn òun fi sọ wọn, wọn ò rí kán ja ilé lẹ́ẹ̀kan. Kí ló dé? Torí pé kì í ṣe ọlọ́pàá tẹ̀ kan fún fọ́ọ̀mù ẹgẹ́ nìsín, èyí tó ẹ̀pọ̀ ń ṣe tiẹ̀ nítorí kó lè bá rí ọ̀nà Ọlọ́run. So tá a bá ti wá rí irú movement bẹ́ẹ̀, dandan ni kẹ́yìn obìnrin bá kẹ̀ tọ́lẹ́yìn ní máa jẹ́ kí wọ́n succeed. But problem ta ní láwùjọ wa ni pé ọpọlọ àwọn obìnrin láwùjọ wa kúrú, wọ́n èè sábà níbi tí wọ́n ń roko sí, tí wọ́n tọ ọmọ báyìí tí wọ́n ní ọmọ mi ìbí báyìí ni Ọlọ́run èyí ní obìnrin ọmọ ibi tí ń lọ lórí ọmọ ntọ́ bá ní í ṣe kíni ní í ṣe ní gbogbo òfin ní ìyípadà kankan. Yorùbá wòye yín, àwọn obìnrin wọn ọ̀gbọ́n débi pé ká mọ̀ yìí pé nǹkan kan bẹ tó yẹ ká máa contribute ọmọ sí, owó sí, àdó ẹnu mi sí, àkóléyà mi sí, kí n bá kẹ́ ẹ̀ mọ́. Ẹ sì mọ̀ pé àwùjọ yìí ṣe Saudi, ó sì gbọ́dọ̀ develop kó ní òdi Saudi àbí ẹ̀gbọ́n ni ju Saudi lọ. Wọ́n lẹ̀ ṣe ní expect pé irú movement bẹ́ẹ̀ gbọ́dọ̀ dìde. Tí ẹ bá ti rí irú movement bẹ́ẹ̀, òun ní ọ̀tọ̀ka sí pé ẹ̀gbọ́n torí ṣe aláwọn olówó wa gan láwùjọ wa, wọn ọ̀gbọ́n o. Àfáà kan tí kan sọ fún pé ẹ má worry, gbogbo bí business yín ṣe ń lọ òun, èmi ni mò ń ṣàdúrà ń kọ̀rọ̀. Irọ́ ni o, Ọlọ́run máa ń tó dé tí business ẹ̀ fi ń lọ. Àwọn olówó wọn àmọ́ kó mílíọ̀nù fáwọn àfáà kan, àwọn àmọ́ fi já agbádá lásán. Àwa tẹ́yẹ kẹ́ ẹ fún lówó, wọn ò ní fún alówó, àwa náà tọrọ, ṣùgbọ́n èyí tá a ṣe àfáwọn ò ṣe, èyí táwa dánwò àfáwọn ò ṣe. Ṣé aláwa lẹ́yìn tó ké tí wọ́n bá bùn alówó, kódà àwọn alágbára nínú òṣèlú wọ́n mọ̀ pé títà àwọn bá lówó lọ yóò dá. Ìjọ kan gómìnà fún wa ní secretary local government, ká mọ̀mọ́ kan wá kọ́ wá jẹ́ àwọn àgbò òṣèlú. Wọ́n bá lọ bá gómìnà, ẹjọ́ ìnídàkọ kọ́ wọ́n dàbẹ̀rẹ̀ pé mo yẹ̀yẹ́ yín. Wọ́n bá lọ bá gómìnà pé ẹjọ́ tó yọ lọ́hùn kàún tẹ fẹ́ fi ṣe secretary local government yìí, kà jíwó, kò sì ní jẹ́ni tí ó jìwó ṣe kí ni ibi àwa tí ń jẹnu, ibi àwa tí ń jẹ ara wa là látàyé báyé, ọmọ wa là máa fi ibẹ̀ tó gbọ́ ahọ́n wa yé. Tí wọ́n bá fi local government lé ńlọ, tí wọ́n bá fún mi ní chairman local government yìí, ń fún ọ ní local government tí wọ́n ò rí irú ẹ̀rí Nàìjíríà nínú ìtàn, wọ́n sì ní rí irú ẹ̀rí tálíkì àmì ètò. Ẹ jẹ́ fún mi ní kíní ẹyọ kan. Tí wọ́n bá fún mi ní local government pé tàwọn nù a fún ọ ní chairman local government, ẹ sá fún mi ní àwọn tí yóò máa kún lọ́wọ́ náà, kẹ́ fún mi kánsílọ̀ bíi mélòó kan. Number one, wọ́n da oko ní orúkọ local government. Sẹ́yìn pé local government ó lè rí tractor, ó lè rí lẹ́gbà enough lẹ̀, máa dá oko débi wípé máa wá fẹ́ market, gbogbo ọjà táwọn èèyàn máa oúnjẹ àti ẹ̀jẹun á ọ̀kọ́ fà wá lẹ́nà. Lágbára Ọlọ́run, a máa sọ gàárì tẹ́ǹtà ní one, kí ni abọ́ kan ní ìsìn, 1 2, lágbára Ọlọ́run a máa sọ di ₦500. A sì jèrè lé lórí. In tí ń bí tó fi ń rí báwọn, agbára local government ní agbára àti ká gbogbo ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ tí ó fi wálẹ̀. Bẹ́ẹ̀ náà láti mú àgbàdo wálẹ̀, a mú ẹ̀wà wálẹ̀, a máa wá sọ̀wọ́ di a wà jẹ́ kókó wọn lágbára débi kókó ní sí ẹni tí ò ní níṣẹ́. A dẹ̀ lọ kó engine wá láti China àbíbòmí tó jẹ́ wípé wàhálà téèyàn máa ṣe lóko kò ní gbó. Àwọn engine bẹ tó lè máa fọ́n omi, tó lè ro oko àlọ́kó wa, àwọn èèyàn kan máa àgbà àwọn èèyàn síbẹ̀, wọ́n máa àánú ti ríṣẹ́ tí ò ríṣẹ́ ó ríṣẹ́ kan bẹ̀rù náà. Ẹlẹ́ẹ̀kejì, máa fi agbára local government, a máa lọ fi kó ọjà wá níbi tí wọ́n ti ń ṣe é. A máa wá dá market tí a kalẹ̀. Àwọn rédíò tẹ́ ẹ̀ máa rà ní 3,000, ẹ wá máa rà 1 2. Aṣọ tẹ́ ẹ̀ ń rà ní 2,000 ọ̀pá kan, ẹ wá máa rà ní ₦600. Ó ṣeé ṣe àwọn dánàdánà wọ́n pọ̀, dánàdánà ìjọba wà, ìjọba làwa náà ò lè dá wà lọ́nà, àbí dánàdánà ìjọba wà lórí tẹ́ ẹ̀ rà, ìjọba làwa náà ò lè dá wà lọ́nà. Dánàdánà ojú títì wà, àwọn tí ẹ̀bí àwọn èèyàn lọ́nà wọn ò bí ẹ̀dá. Dánàdánà ìlú kọ̀ọ̀kan náà wà tẹ́ ń gbé owó lórí ọjà tẹ́ ń tà, wọn à lè dá local government mú. Tàbá mo ti sọ sórí afẹ́fẹ́ ẹ̀ lè lọ kọ́sẹ̀ rẹ̀ táwọn bóòdó ṣe. Àwa ní irú èyí a ní 45 program tá a fẹ́ ṣe tí wọ́n bá yọ̀ǹda local government fún wa. Christian wọn jàǹfààní bẹ́ẹ̀, ẹlẹ́bọ jàǹfààní bẹ́ẹ̀, mùsùlùmí wọn jàǹfààní bẹ́ẹ̀. A máa wá sọ fún wa, ẹ wá máa gbọ́, kò wá sí tí mo ní wọn fẹ́ ṣe yìí, kò sí bẹ́ẹ̀ bá lẹ́sẹ̀ ẹ̀ lè ṣe, torí ẹni tó lè ṣe làwọn tó yẹ pé wọ́n ń bẹ̀rù ọjọ́ àti sùn.
Wọ́n sì mọ̀ pọ̀jọ́ kan ń bẹ táwọn odò wájú Ọlọ́run. Wọ́n láwọn àáfàá tí ń ṣe wáàsí fún wa ní gbogbo ìgbà, àwọn la kó síbi market, Mufti market ní wọ́n fi pariwo ẹ̀. Ṣàtún nírú wọn náà ta lè fi ṣe chairman? Wọ́n àwa ní fún wa, wọ́n èè fún wa nírú báwọn o. Gbogbo bá a ṣe bá wọn dá sóṣèlú tó, wọn ò jà rí bí wọn ò jà dá sí bí wọ́n ṣe ń ṣe o. Wọ́n kàn ní àwọn máa sáwọn lásán, ká máa wọn wọ ẹnu àwọn lásán ni o. Síbẹ̀ náà, àwọn náà ní Islamic organization tó tọwọ́ bọ̀ jù, a sì rí náà rí, a sì máa ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ọba kẹ́mẹ̀kúnnù, àwa iná wọn dá padà sọ́dọ̀ wa. Ẹ fún local government o, bẹ́ẹ̀ sì fún àmọ́ àgbà. Ẹ fún local government o, ẹ fún local government, á fún yín local government bó ṣe yẹ kí wọ́n rọrùn rẹ̀. Ìjọba tó local government ó tó dáa, àwọn olóṣèlú ló bàjẹ́. Náà ni gbogbo tí wọ́n ń fún yín lẹ́yìn ìyá tí wọ́n ń fún yín tẹ́ fi ní ẹ máa ṣe ẹgbẹ́ àwọn ntẹ́ẹ̀rì ọkọjá rẹ̀. Ẹ̀ kàn ń fún yín ní owó dáàlì ẹnu ẹ ṣe bí ẹni pé ò rí nǹkan kan. Ẹ̀yàn rẹ̀ kẹ́ ẹ pariwo kẹ́ ẹ lé ẹ lọ. Ìkà ni wọ́n, olè ni wọ́n, wọ́n jìbìtì ní àwọn gáwà kò lè làwọn. Tó bá yá, pátì mẹ̀kúnnù ó dìde, agbára wálẹ̀. Àtàkáfùlù lè jìmáyí iná lérú èyí tẹ̀ ń ṣe irú cooperative yìí, tàkáfùlù jìmáyí, ẹ máa ṣèrànlọ́wọ́ kẹ́ ẹ mú mọ́, ẹ máa wọ́nà báwo ní ilé kọ̀ọ̀kan òsì ní máa jẹ gbèsè. Ètò láti jẹ gbèsè, kílẹ̀ lè kọ́ tí ó fi san fúnra rẹ̀? Tẹ́lẹ̀ ní wọ́n bá san gbèsè fúnra rẹ̀, kò ní tún wá bí ilé èrè owó mọ́. Àmọ́ ẹni bá san gbèsè, ó ṣe é kó tó jẹ̀mí. Tó parí ẹ̀ ní aljihad biliman. Ẹ̀yin obìnrin, wọn ò ní kẹ́yìn wá sí jihad, ṣùgbọ́n wọ́n ní ẹ náwó sójú ọ̀nà Ọlọ́run àti nǹkan mìíràn tẹ́ bá lè ṣe. Wọn ní ẹ̀yìn èèyàn máa yọ ẹ̀sẹ̀, àwa ó gbìjà yín. Ṣùgbọ́n wọ́n jẹ́ ń pè ní jihad, gbogbo struggle pàrátá, ètò méjì ní ara àtowó, owó lẹ́yìn lè ṣe, ẹ máa fowó dá sí tọ́lọ́run. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ewu lẹ́yìn wá rí sáà tẹ̀ wá ṣe dárí rárá. Àwọn gbàtẹ́ kí tẹkifíìrù lọ́nà fi da àwọn olórí ibú tán kọ́ yín kí ó fi kọ́ yín tẹkifíìrù yìí náà ni wàá bí wàá bí àbí kí ní jẹ́ òun ló kọ́ yín tẹkifíìrù, kẹ́ ẹ máa kàfàrà àwọn èèyàn, kẹ́ ẹ sì máa pa àwọn èèyàn dànù, kẹ́ ẹ máa gé wọn lọ́rùn. Ẹ̀ṣẹ̀ díẹ̀ yóò ní tí ènìyàn bá túbá wá ìlà kùtìlà. Gbogbo nǹkan tó bá gbé bọ́lá ṣe ń pa ogun yẹn náà nù, ẹ̀yin ó dáyé béèyàn. Tó bá yẹ pé mentality tí wọ́n gbé sí yín lórí lẹ́fẹ́ lò ní Nàìjíríà yìí, kò ní rọrùn. Ẹ máa dógun lẹ̀ ní àwa dẹ̀ ti ready. If you want to fight, we ready. I ready pẹ̀lú yín. Ọlọ́run bá ń gbọ́, mo fi àlọ́ in any length.
Àfáà mọ̀jẹ̀ kẹ́sìn ọ̀sọ́ wá dọ̀tá.
Ṣé bógun ẹ̀sìn ní nǹkan lẹ́kùn gbọ̀ngbọ̀n yìí?
Bó o la fẹ́ ṣe?
Ẹ̀jẹ̀ jẹ́ ń fẹ́ lẹ́yìn bá ẹ̀yin mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà tí ọmọ létí Ẹ
jẹ. gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, àwa ò pé ẹ mọ́ ṣẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ òun tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé ìdìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀ẹ́dẹ̀ fura.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó múmú láyà yín jí lọ, ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ọ́ ní mùsùlùmí. Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀. Nasiru ló kọ mi mìíràn láì wàfáàtì kọ̀ríbù.
Nasiru.
Nasiru mìíràn láì wàfáàtì kọ̀ríbù. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ ó tóbi tó báyìí, wọn ò ní wú ọ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi idà gé orí.
Sọ orí kalẹ̀ pẹ̀lú láwàní.
Tòṣùká.
Tòṣùká tòṣùká.
Tí wọ́n sì ní mọ̀ wọ́n ní mùsùlùmí ẹgbẹ́ ara wọn.
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá. Mọ̀mọ́ wípé ọmọ àlè inú yín yóò sọ̀sọ́kúsọ sí mi lọ́tẹ̀.
Ọlọ́run.
Ọmọ àlè inú wọn sọ̀sọ́kúsọ.
Kábíyèsí Ọlọ́run.
Omi ń gbélé Yorùbá lọ, ẹ má gbà bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa tóbi jẹ̀sìn lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ jẹ́ á dáàbò bo lẹ̀ yìí, ẹ jẹ́ á padà sí ní ìṣẹ̀ṣe. Mo sọ fáde fámo ní bá a bá lágbọ̀ọ́yé ìṣẹ̀ṣe, a lè sọ fún ìjọba pé kán jọ̀ọ́, kán gbé àgbọ́yé ìṣẹ̀ṣe wọnú curriculum, kó máa kọ́ àwọn ọmọ wa, kó kọ́ àwọn ọmọ ní ìtí ń jẹ́ ìṣẹ̀ṣe sàn án.
Kó jẹ́ ìtẹ̀wọ́gbà.
Ó jẹ́ tẹ̀wọ́gbà. Holiday 28 August, àjọṣe ni.
Kábíyèsí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Bí ìṣẹ̀ṣe bá yé wa lọ́jọ́ 28 August yẹn, kò sọmọ Yorùbá tó ṣe pé oúnjẹ ìbò lọ́gbọ́dọ̀ jẹ́nu ilé rẹ̀.
August 20.
August 20.
Bẹ́ẹ̀ni.
Kò sọmọ Yorùbá tó gbúdọ̀ sọ èdè míì lẹ́yìn èdè Yorùbá. Kò sọmọ Yorùbá tó gbúdọ̀ wọṣọ míì lẹ́yìn aṣọ Yorùbá.
Ká gbé ọjọ́ yẹn ní arugẹ.
Ká gbé Ká gbé lárugẹ, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀.
Ká má sọ pé oníṣẹ̀ṣe nìkan ló ní ọjọ́ yẹn.
Àlọ́ gbogbo wa ló níṣẹ̀ṣe sẹ́.
Ó tún di méjì.
Ṣe rí lọ́dọ̀ tèmi.
Kábíyèsí.
Pẹ̀lú ọ̀wọ̀ sí gbogbo ohun tẹ́ ẹ jẹ́ nínú Ọlọ́run tó mọ̀ọ́lá.
Kábíyèsí.
Ẹlẹ́sìn ìbílẹ̀ nìyí.
Kábíyèsí.
Oníṣẹ̀ṣe ni gbogbo Yorùbá.
Kábíyèsí Olódùmarè.
Pátápátá. Ìmọ̀rú ipò tó wà lókè lọ́hùn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nínú Kristi, oníṣẹ̀ṣe ni ọ́. Tó o bá ti ní èdè, tó o ní àṣà, tó o ní ìṣe, mi ò mọ̀pò tó o wà ní láàrin àwọn mùsùlùmí. Inú àti ẹ̀bí mi ti ń bá rọ́rọ́ àlùfàǹsá tẹ́lòmíì sọ nípa àṣẹṣe nínú àwọn èèyàn wọ̀nyí, kò yé wọn ní.
Kábíyèsí Ọlọ́run.
Kò yé wọn ní. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Yorùbá múmú láyà mẹ́.
Ju ẹ̀sìn lọ.
Mo sì nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá mi pátápátá. Ifá ò lè pín, mò ń retí ẹ lọ́dọ̀ mi. Ṣé bíbi tí ìyá alájẹ ìyẹ́dọ́là jókòó sí lélẹ̀?
Kábíyèsí.
Ta lọ́lọ́run àbúrò mi, mò ń retí ẹ, ẹ kú iṣẹ́ takuntakun.
Kábíyèsí.
Benny Lee, mò ń retí ẹ.
Kábíyèsí.
Ibi tó bá yẹ ká ti jọ gbé báyìí, ká wò báyìí, ọ̀dọ̀ yín ni, ẹ má fọwọ́ kan bí. Ọ̀dọ̀ wa ni, ẹ má fọwọ́ kan bí. Ọ̀dà di bá a ṣe ń sọ yìí, níbo ni iṣẹ́ arẹmọ àti ìyá agbẹ̀bí wà?
Kábíyèsí Ọlọ́run.
Ìyá tó bí bàbá tó bí ìyá yìí.
Ìyá tó wà lókè yìí.
Ìyá mi ni. Ìyá tó bí bàbá tiẹ̀, bí wọn ò bá tí ì fi abẹ kàn nínú, yóò da ọmọ bí.
Yóò da ọmọ yẹn bí.
Ó máa dàbí arẹmọ ni. Ọ̀dà ewé àtegbò tó lò lọ́jọ́ náà lọ́hùn, ṣẹṣẹ òkùnkùn ni.
Kábíyèsí Ọlọ́run.
Ṣéṣù lọ dá àníbi tó bá ti yẹ ká lágbòye.
Ènìyàn tí ń bẹ nípò nira tá a sọ di tá a jẹ́ kára dẹ̀ ẹ́.
Èmi fúnra mi ń bí mo jókòó sí i, mo mọ àwọn ewé kan egbò kan láì ṣèbà ohunkóhun.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ gboríkì tí mo kíra mi.
Kìí ṣe bọ́yá o, èmi gangan mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀. Èmi gangan mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀.
Àwọn Jésù ni Olúwa.
Èmi náà mọ̀ pé.
Àdúgbò.
Ọ̀rọ̀ wa lẹ́ni ọ̀rọ̀ nípa ṣẹ̀ríà ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ó rí pé ọ̀rọ̀ pọ̀ nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà. Wọ́n fẹ́ dá ṣẹ̀ríà lẹ̀ níbì kan, wọ́n fẹ́ dá ṣẹ̀ríà panel lẹ̀ níbì kan, ṣẹ̀ríà court, àwọn mùsùlùmí láwọn ń fẹ́. Àwa pín sí méjì, kódà mùsùlùmí mi náà pín sí méjì. Ààrẹ tí ó takò pé ṣẹ̀ríà kínni, ọ̀rọ̀ ṣẹ̀ríà là ń sọ yìí débi ń pa àwọn ènìyàn. Ṣẹ̀ríà àṣìlá àwọn tó sọ pé àgbùrọ̀ ní ṣẹ̀ríà níṣẹ́ ọ̀ràn yẹn ní ká ní ṣẹ̀ríà. Kí ló yẹ kó jẹ́ ojúṣe wa mùsùlùmí? Àkọ́kọ́ ni pé ẹja sọ ẹnu wa mùsùlùmí. Gbogbo ń tá a bá nímọ̀ nípa rẹ̀ má dá sí i. Ní tó bá nímọ̀ nípa rẹ̀ má dá sí i. Ẹ̀ṣẹ̀ ńláńlá nínú Islam kéèyàn sọ̀rọ̀ nípa Islam ní tó nímọ̀ nípa rẹ̀. Kó o dákẹ́ ó pé ẹjú kó o sọ sí ní tó mọ̀ nípa rẹ̀ lọ. Ọlọ́run ní gbogbo ẹni tí bá máa dá sí ẹ̀sìn tí ń sọ̀rọ̀ nípa Islam ní tí ò nímọ̀ rẹ̀, ẹni yẹn ìlànà èṣù ní ń tẹ̀lé. Haramu ni kéèyàn sọ̀rọ̀ sí nǹkan kan gbogbo tó bá wọlé jẹ́ láì nímọ̀ nípa rẹ̀. Kéèyàn wá sọ̀rọ̀ nínú Islam láì nímọ̀ nípa rẹ̀, haramu lélẹ́yìí òun gan lọ́tọ̀. Ẹ̀dá kọjá sọ ẹnu wa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan bíi mẹ́wàá kan wà tá a lágbúrò mọ̀ nípa ṣẹ̀ríà. Àkọ́kọ́ ni pé kí ni ṣẹ̀ríà gan-an? Ṣẹ̀ríà túmọ̀ sí òfin. Gbogbo òfin tó bá wọlé jẹ́, òun náà ń pè ní ṣẹ̀ríà. Ṣùgbọ́n ní nígbàgbọ́ wa, ṣẹ̀ríà túmọ̀ sí òfin Ọlọ́run. Òfin Ọlọ́run tá a yọ nínú Al-Qur'an al-Karim àti nínú àdìsí ànábì sallallahu alayhi wa sallam. Ní tí wọ́n ń pè ní ṣẹ̀ríà nìyẹn, òfin Ọlọ́run. Gbogbo ṣẹ̀ríà yòókù tí ń bẹ láyé, gbogbo òfin yòókù tí ń bẹ láyé, kìí ṣe òfin Ọlọ́run. Àgbélẹ̀rọ ènìyàn bíi tiẹ̀ àtèmi náà ni. Òfin ẹyọ kan tó wà láyé tó jẹ́ tọlọ́run, òun náà ni ṣẹ̀ríàtú al-islamiyya, Islamic law, òfin Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ rí òfin Ọlọ́run yìí nínú Islam? Nígbà bá ti jẹ́ pé owó alágbá Ọlọ́run ọba gbọ́, ọ̀ranyàn ni ká lo òfin Ọlọ́run nínú ìṣẹ̀mí wa. Inú Suratu Jathiyah aya 18, Ọlọ́run ní thumma ja'alnaka ala shari'atin minal amri, àti gbé ṣẹ̀ríà fún ẹ o. Ìlànà tó rìn nínú ẹ̀sìn yìí, òfin tí yóò dé bó ṣe gbáyé gẹ́gẹ́ bí mùsùlùmí, Ọlọ́run láti là á kalẹ̀ fún ẹ o, ìrẹ mùsùlùmí. Fattabi'ha, òfin Ọlọ́run yìí ni kò tẹ̀lé o. Wala tattabi ahwa alladhina la ya'lamun, má tẹ̀lé ìfẹ́ ẹnu àwọn aláìmọ̀kan. Àwọn aláìmọ̀kan tó jẹ́ pé Ọlọ́run gbófin kalẹ̀, àwọn wá ní òfin Ọlọ́run, àwọn ó gba sẹ́gbẹ́ kan òfin tàwọn, ìfẹ́ ẹnu tàwọn làwọn ó máa ṣe. Ọlọ́run ní má tẹ̀lé wọn o. Gbogbo òfin tán bá lè gbé kalẹ̀ tó bá ti lè tako ṣẹ̀ríà, A gbọ́dọ̀ tẹ̀lé òfin náà. Òfin Ọlọ́run la gbọ́dọ̀ tẹ̀lé, torí pé mùsùlùmí ni wá, ẹni tó jupájú ṣẹ́ẹ́lẹ̀ fọlọ́run. Gbogbo òfin tán bá lè gbé kalẹ̀ tí ò bá tako ṣẹ̀ríà, ó lè má wà nù Kùránì o, ó sì lè má wà nù hadith, ṣùgbọ́n kò tako, kò sí láì fi ń bí alẹ́ tẹ̀lé. Ṣùgbọ́n ẹni tó bá ti tako, ọ̀ràn yẹn ni mùsùlùmí a gbọ́dọ̀ tẹ̀lé òfin náà, a gbọ́dọ̀ tẹ̀lé òfin náà. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tá a gbọ́dọ̀ ma òun náà ni pé ṣẹ̀ríà tó máa ń dàpọ̀ ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà ṣe pé ká pààyàn, ká júyàn lóko pa, ká géyàn lọ́wọ́, ká yíyan kọ́ nìkan náà ń pè ní ṣẹ̀ríà. Ìjìyà tí ń bẹ nù ṣẹ̀ríà nìyẹn. Ṣẹ̀ríà yóò sọ fún wa bóò la ti lọ́kọ, bóò la ti fẹ́yàwó, bóò la ti tọ́mọ, bóò la ti pínkún, bóò la ti búyàn ní nǹkan, bóò la ti ṣòwò, òwò la gbọ́dọ̀ ṣe, kí la lè jẹ, kí la lè jẹ, bóò la ti wọṣọ, bóò la ti gbọ́dọ̀ wọ̀, bóò la ti bára wa ṣe, tó kú bá kú bóò la ti ṣe, dúkìá tó filẹ̀ bóò la ti pín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀ríà ni ẹ má jẹ rìbá, ẹ má jẹ haramu. Kí náà ń pè rìbá, kí náà ń pè haramu? Bóò la ti kírun, bóò la ṣe gbààwẹ̀, bóò la ṣe yọ zakat, bóò la ṣe lọ sí hajj. Gbogbo wa ti ń ṣe ṣẹ̀ríà. Ṣùgbọ́n àwọn ṣẹ̀ríà kan bẹ tó ní ìdílé òfin, tó ní ìdílé ìdájọ́, tó ní ìdí ṣẹ̀ríà court. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń fẹ́ra wa, là ń kọ́ra wa sílẹ̀. Ẹlòmíì, ìyàwó tó fẹ́ sílé, ó ti kú òníyàwó rẹ̀ tipẹ́. Kò sí ṣẹ̀ríà ni, kò sí ṣẹ̀ríà court ni ló fi rò pé ìyàwó rẹ̀ ni. Ìyàwó tó ti kọ̀ kalẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó yìí tó wà nulẹ̀ rẹ̀, kì í sí ìyàwó rẹ̀ mọ́. Sìnà ló ń ṣe, sìnà ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń pínkún, kì í ṣe bí Islam ti ní á pín. Nígbà tá a ní kóòtù tá a lọ tí yóò bá wa pín. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kọ wíìlì ẹ̀ka lẹ́sìn. Wíìlì tó kọ, ṣé bó ti pín ogún fáwọn ọmọ rẹ̀? Ṣé wíìlì lélẹ́yìn àbá ìmọ̀ kan? Gbogbo ẹni tó bá kọ wíìlì kalẹ̀ tó bá pé nínú wíìlì rẹ̀ ó ti pín ogún àwọn ọmọ rẹ̀, lágbájá múlẹ̀ òní ọ̀pìn báyìí, òní kò mú nǹkan báyìí, òní kan báyìí, àìmọ̀ kan ló kọ́ kalẹ̀ yẹn, kì í ṣe wíìlì. Ọlọ́run ti pín ogún rẹ tó bá sí láyé mọ́. Èyí tó lè ṣe ń bẹ̀ ni kó lè bùn àwọn ọmọ rẹ tó bá fẹ́ bùn ní nǹkan, bùn wọn látàyé, kéde kálukú sì gbé nǹkan rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èyí tí wọ́n mú lẹ́yìn ìgbà tó bá sí láyé mọ́ ni, inú mìíràn ni yóò ń lọ ogún pínpín, ṣẹ̀rí àti pínpín kalẹ̀, ó gbúdọ̀ pín nílànà míì. Ṣùgbọ́n kóòtù wo là á lọ tí ó ràn wá lọ́wọ́ lórí eléyìí? Ìlà fi nídìí ṣẹ̀ríà court. Ẹ wá rí ṣẹ̀ríà yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, òfin Nàìjíríà faramọ́ ká ṣe kíni, ká lo ṣẹ̀ríà. Bíi 73 times lẹ́ máa rí gbólóhùn ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà nínú constitution Nàìjíríà 1999. Òfin Nàìjíríà faramọ́ ká dá ìlú tó bá wù, state tó bá wù láti ní ṣẹ̀ríà court. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí láti wá ń béèrè lọ́wọ́ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá pàápàá jùlọ, wọ́n sì ń yí sí, wọ́n sì ń yí sọ́hùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa mùsùlùmí àti ìṣiṣẹ́ tó àwọn apá kan bẹnu ṣẹ̀ríà tó jẹ́ pé kóòtù la gbọ́dọ̀ gbé lọ, ṣẹ̀ríà kóòtù ni ó bá wa yanjú ẹ̀. Bọ́pọ̀lọpọ̀ wa ti ń ṣe yìí, a lè dáná níwájú Ọlọ́run. Ẹ má jẹ́ ìjọba wa sọ wá di ẹni tí ó wọ̀nà níwájú Ọlọ́run, torí à ń ṣe nǹkan míì tó lòdì sófin Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ṣe, a gbọ́dọ̀ make sure pé ìjọba wa gbé ṣẹ̀ríà kóòtù kalẹ̀. A gbọ́dọ̀ gbà fún eléyìí. Tá a bá wá ní kóòtù, kò sí ní tó burú ń bẹ̀ ká ní àwọn ìgbìmọ̀ ikọ̀ mùsùlùmí tó jẹ́ pé wọ́n ó máa ṣèdájọ́ fún wa, tó wọ́n máa fi gáìdì wa nípa ntọ́lọ́wọ́n ọba fẹ́, nípa ọ̀rọ̀ káfẹ́ra wa ni, àti ká kọra wa sílẹ̀, ká pínkún ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ìtàn pé ń ṣẹ̀ríà panel, òfin Nàìjíríà farama ká ní ṣẹ̀ríà panel. Gbogbo ẹni tí ó bá ń takò yí pé ṣẹ̀ríà panel wọ́n ní nbì kan, ṣẹ̀ríà arbitration, rárá o, wọn ò gbúdọ̀ jẹ́, wọn ò gbúdọ̀ aláwọ̀ rẹ̀, aláìmọ̀kan ni, kò mẹ̀sìn Ọlọ́run, kò tún wá mọ òfin ìlú wa. Kò mẹ̀sìn Ọlọ́run, kò tún wá mọ òfin ìlú wa. Ẹni tó bá ti wá jẹ́ aláìmọ̀kan, èèyàn máa ń jẹ́ kí wọ́n mọ̀ ni, èèyàn ó kọ́ ẹni tí ò bá mọ̀ ni. Àáfàá tí bá ń tako kánísẹ̀ríà nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ òye ni àbó nífẹ̀ẹ́ nu, ọ̀rọ̀ òye àbífẹ́ ẹnu ń dààmú rẹ̀. Ṣẹ̀ríà ti wà láàrin wa, ṣùgbọ́n àwọn nǹkan bẹ tó yẹ pé kóòtù ṣẹ̀ríà court la nídìí fún. Tá a bá wá ní kóòtù, ká ní ṣẹ̀ríà panel. Taj Bank tá a ní, ṣẹ̀ríà ni, ṣẹ̀ríà bank ni.
Ẹ lédè Taj Bank láwọn ó ya yín lówó, wọn wàá gba èlé lórí ẹ̀. Tẹ́ ẹ bá ti lọ eléyìí, ó ti kú, ó ti tako ṣẹ̀ríà. Jaiz Bank, báǹkì ṣẹ̀ríà ni. Lotus Bank, báǹkì ṣẹ̀ríà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Alternative Bank, báǹkì ṣẹ̀ríà ni. Ṣẹ̀ríà ni wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ nípa ìyánilówó àfi ìfowósòwò, ìfowópamọ́sọ́dọ̀ wọn. Ṣẹ̀ríà ni wọ́n gbé lé. Sùkúùkù tọ́pọ̀lọpọ̀ wá invest sí, tẹ́ ẹ kówó fúnjọba lórí ẹ̀, sùkúùkù tẹ́ fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní Nàìjíríà, ṣẹ̀ríà ni. Ṣẹ̀ríà ni apá kan, ṣẹ̀ríà nìyẹn. Tó ṣẹ̀ríà ti wà láàrin wa, tíjàmbá wa ṣẹlẹ̀ láàrin àwọn financial houses yìí, níbo náà fẹ́ gbé lọ? A níbi kankan tó gbé lọ, kò sí kóòtù tó lè handle rẹ̀, àfi ká ní ṣẹ̀ríà court, pàápàá jùlọ nílùú Èkó yìí, center of excellence. Ibẹ̀ gan ló yẹ kí ṣẹ̀ríà court ti bẹ̀rẹ̀. Èkó ló yẹ kó ní kọ́kọ́kọ́ ní ṣẹ̀ríà court of appeal ní gbogbo ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni? Gbogbo àwọn Islamic finance houses, non-interest banks, ibí yìí ni wọ́n fi ṣe kí ni, ibí yìí ni wọ́n ti jinlẹ̀ jù. Ṣẹ̀rí ò ní ṣe pẹ̀lú àwọn non-Muslim tí ì bá ṣe mùsùlùmí, kò kàn wọ́n, kò kàn wọ́n. Àwa mùsùlùmí nìkan ni ṣẹ̀rí àbáwí. Ẹ dákun, ẹni tí ọ̀rọ̀ ṣẹ̀rí ò bá yẹ, ẹja jó yé wọn. Ìjọba faramọ́ ká lo ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ náà wá ní àsìkò ìgbò ní ń bọ̀ yìí. Gbogbo ẹni tó bá wá bá yín kó ń fẹ́ jẹ gọ́fúnà, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹjọ́ tọwọ́ bọ̀wé, Muslim communities, ẹjọ́ fọwọ́ bọ̀wé, ẹ bá wa sí ṣẹ̀ríà court ní gbogbo ilẹ̀ Yorùbá. Èkó ni, Ọ̀ṣun ni, Ọ̀yọ́ ni, Èkìtì ni, Oǹdó ni. Ẹ bá wa sí ṣẹ̀ríà court, first instance, second instance àti ṣẹ̀ríà court of appeal. Tí wọ́n bá fọwọ́ sí fún yín, ẹ dìgbò fún wọn. Ẹni tó bá tako ṣẹ̀ríà náà, tó bá fẹ́ lọ sí ipò gómìnà, ẹ má dìgbò fún wọn. Ẹ̀tọ́ wa tó fi ń dùn wá látijọ́ yìí ni mùsùlùmí ẹ gbọ́dọ̀ dákẹ́. Islam fẹ́ ká ní sùúrù ní Islam ò fi àgọ́. Islam ní ẹ ní sùúrù, Islam ò fi àgọ́. Ẹ dákun mùsùlùmí, àgbẹ̀yìí tá a gbọ́dọ̀ nípa ṣẹ̀ríà lélẹ́yìí, èyí tá a wí kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní.